أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه وسلم، آمين. السلام عليكم ورحمة الله وبركاته. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run máa bá gbogbo wa gbé ibikíbi tí a ti join wa láàárọ̀ yìí. A kú ọ̀sẹ̀ tuntun, àdúrà wa gbà, oríire, ìdùnnú, ayọ̀, àlùbáríkà á jẹ́ ti gbogbo wa. Mo kí wa o, kálàáfíà Ọlọ́run kó máa bá wa gbé. Ẹ káàbọ̀ sí orí ètò wa Sabilu Najat TV láàárọ̀ yìí. Ẹ dákun. Dot dot, ìyá mi, ìyá mi, dot dot, ẹ káàbọ̀. Sister wa ń kọ́, Bọ́lá Nelson, ṣe dáadáa ni wọ́n wà? Ẹ bá mi kí wọn o. Ẹ bá mi share program yìí o, ẹ jọ̀ọ́, torí àárọ̀ yìí Ọlọ́run kó ṣàánú wa o. Wọ́n já arógun àtìrànmọ́ lọ́mọjà, wọ́n já arógun àtìrànmọ́. Kọ́lọ́njọ́ kọ́lọ́mọjà arógun àtìrànmọ́. Ẹ ṣàmì àdúrà. Irọ́ tó jọ mọ́ òótọ́, kọ́lọ́ má jẹ́ kí wọ́n pa á mọ́ wa. Àá fídíò kan máa ní mo máa come across. Iná yóò wá òkè tó. Mo fẹ́ tó everything white jàre, ká cool ara wa díẹ̀ ẹ̀ ẹ́ ká fílẹ̀ báyìí. Yá, fídíò kan ni mo come across láàárọ̀ yìí, 6 hours ago láti ṣe fídíò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, 6 hours ago. Ah, irú fídíò yìí ṣe fídíò tí mo lè dákẹ́ o. Fídíò léyìí kì í ṣe fídíò tí mo lè dákẹ́ lé lórí, tí mi wá ní sọ̀rọ̀ lé lórí, torí àtìrànmọ́ burúkú ni. Kọ́lọ́njọ́ kọ́lọ́ má jẹ́ ká rí ogun àtìrànmọ́. Fídíò abiyamọ ayé kan ni mo come across. Ọ̀lẹ́lẹ̀. Okay, sorry, one minute please. Yeah, ẹ má bínú. Ẹ rí i pé abiyamọ ayé ni mo kọ sí topic program. Fídíò abiyamọ ayé kan ni mo come across láàárọ̀ yìí. Àmọ́ wá ní láti sáré sọ̀rọ̀ lé lórí o, torí pé tọ́ba wọ́n bá àlẹ́ jiyàn lórí ọ̀rọ̀ kan, tó bá dákẹ́ lórí ẹ̀, dájúdájú lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́, òdodo lọ̀rọ̀ yẹn nìyẹn. Àwọn gbàtọ́dọ̀ wá rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sáré sọ̀rọ̀ lé lórí ká bá analyse fídíò ẹ̀. Àwa ni Mr. Analyst làwa, á bá yín analyse fídíò yín. Bọ́lá Nelson, ẹ káàbọ̀. Abolóyè Adémọ́lá, you are welcome. Flashback TV, you are welcome. Gbogbo yín là ń kí o, ojú òní tì wá. Ṣe rí àwọn Yorùbá, Yorùbá ní olóòótọ́ ìlú òun lòṣìkà ìlú. Wàsíù Àyìndé dẹ̀ kọrin kan nígbà kan, ó ní rọra ṣe, rọra ṣe o, ẹni bọ́dì tó bá fẹ́ ṣoore, dákun rọra ṣoore o, oore ṣòro ṣe o. Nínú ẹni tó ń ṣoore fún ta lọ́lọ́run ni mo wà, nínú ẹni tí kò fẹ́ kí ta lọ́lọ́run ṣẹ̀wọ̀n ni mo wà.
Nínú ẹni tí ò fẹ́ kí Ta lọ́lọ́run kó dáràn ni mo wà, but ọ̀rọ̀ yẹn wá yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Èyí tí ò wá jẹ́ ti tèmi náà wá ń fi kọ́ mi lọ́rùn. Èyí tó wá jòdodo, wọ́n wá ń fi lẹ́sẹ̀gbẹ́ kan. Màá wá bá wọn analyze ẹ̀ láàárọ̀ yìí. Mo rí fídíò arábìnrin yìí, mi ò ní pẹ́ púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa. Gbogbo ẹ̀yin olóríire èèyàn, ẹ bá mi share ẹ̀ dáadáa. Aláì, bá mi share ẹ̀ dáadáa dáadáa, bá mi share ẹ̀ dáadáa dáadáa dáadáa. Arábìnrin kan báyìí tó wà ní Amẹ́ríkà, bóyá Amẹ́ríkà ló wà, bóyá London ló wà, I don't know, tí wọ́n ń pè ní, tó ní péjì Ìṣẹ̀ṣe Làgbà, bóyá Òṣàtọ́lá náà ń pè ní o àbí Ọ̀ṣun Fúntọ́, mi ìmórúkọ ẹ̀, but òun ló ní péjì tó ń pè ní Ìṣẹ̀ṣe Làgbà. Tó bá ní àwọn ọ̀tá títa lọ́lọ́run ní bó ṣe pọ̀ tó, arábìnrin yẹn ó wà nù wọn, DJ YK ó wà nù wọn, àtàwọn míì náà lábẹ́lẹ̀ táwọn ò mọ̀, but àwọn tó ń jáde yẹn àmọ̀ nínú àwọn ọ̀tá ta lọ́lọ́run ni. Àwọn yẹn gangan ni wọ́n fẹ́ kọ́mọkùnrin yẹn kó ṣègbé, kó lọ sẹ́wọ̀n. Àwọn náà fẹ́ kó lọ sẹ́wọ̀n. Kò dẹ̀ kàn wá. Téèyàn bá ti wá rí i pé, ọmọ ìyá mi, tó bá ti rí i pé oore tó bá fẹ́ ṣe ó ti fẹ́ di nǹkan míì, tètè yá ṣe kí ni, orí ara rẹ ni odù jàforí ẹ, má jàfẹ́ nìkan. À ń pariwo Ọlọ́run ló ń bínú síta lọ́lọ́run, Ọlọ́run ló ń bínú síta lọ́lọ́run. Wọ́n ń kọ́ ẹ̀ ń parẹ́. Ṣé ẹ ní ráìtì ni táwọn tí wọ́n ń kọ́? Ara bínú Ọlọ́run kan náà tún lè léyìí báyìí. Wáyì tó bá já sí wípé tó bá kù díẹ̀ kọ́mọdé yìí, ìyẹn Ta lọ́lọ́run yìí, kó rí ìtúsílẹ̀, àgbákò kan yóò tún ṣẹlẹ̀ látọ̀dọ̀ yín. Àṣírí wa tú láàárọ̀ yìí, àṣírí ti tú dájúdájú. Àwọn tí wọ́n fẹ́ kí Ta lọ́lọ́run rí ìtúsílẹ̀, àṣírí ti tú láàárọ̀ yìí. Ẹ máa fi sínú àdúrà o, kọ́lọ́ má jábọ́ lórí burúkú dòwò papọ̀ o. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, kó má jábọ́ lórí burúkú dòwò papọ̀ o. Sorry. Hello? Yeah, mo wà lórí program. Okay. Mo. Tó bá kù díẹ̀ kó rí ìtúsílẹ̀ báyìí, wọ́n á tún ṣe kíni, wọ́n á tún mú àgbákò kan jáde. Àwa rí àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n fẹ́ jẹ́ kó ní freedom. Ẹ gbọ́ láàárọ̀ yìí látara tọ́píìkì tí mo kọ pé abiyamọ ayé. Wáyé tó já sí pé ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó sì mọ́tọ́mọ́ odò ọ̀yà, ó mọ̀ kì mọ́lẹ̀. Wáyé tẹ́ ẹ̀ràn ọmọdé yìí níṣẹ́ dé tòrútòrú.
Wẹ́ kò kàn wá o, ibi tọ́rọ̀ dé yìí o, ibi ọ̀rọ̀ ẹ̀ bá já sí, problem tiẹ̀ nìyẹn, problem wọn àtàwọn family ẹ̀ ò nìyẹn, problem wọn àtàwọn ẹbí ẹ̀ ò nìyẹn. Mo yìí sọ fún ọmọdé kó má lọ dẹ́tẹ̀, bá ti lè dánú gbogbo problem tiẹ̀ nìyẹn. Aṣáájú, you are welcome. Problem tiẹ̀ ò nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ wá ṣe gbá, ẹ wá ṣàwò story ní gbogbo yẹn, fi gbogbo yẹn lẹ̀. Èyí tó bá wù o, èyí tó bá wù ẹ, èyí tó bá wù kálukú ní kálukú fa yí ẹ ṣe. Èyí tó dá mi lójú ni wípé Islam faramọ́ kó defend ara ẹ̀, kó má ba yí ara ẹ̀ jẹ́, kó má ba yí ẹ jẹ́. Ẹnì kó o bá sọ pé òun fẹ́ ba yí ara tòun jẹ́, ẹ filẹ̀ pẹ̀lú problem ẹ̀. Ìwọ ni kó ra gbàdíra ẹ kẹ́nìkan má ba yí rẹ jẹ́. Ojú àánú, ojú àánú, ojú àánú, ó ti wá fẹ́ di nǹkan míì. Wá ṣẹlẹ̀ tán, ó ẹ ojú àánú ti wá fẹ́ di nǹkan míì. Ìwọ ní orí rágbàdíra ẹ, má jẹ́ kẹ́nìkan bà ẹ́ láyé jẹ́. Ayé Yorùbá problem tí ẹnìkan ò bá bá yá ara ẹ̀ jẹ́, ayé tiẹ̀ ó wáyé torí ẹnìkan náà. Ìwọ náà bímọ, ọlọ́mọ, olé family, mójútó bí ara ẹ, ẹbí ẹlẹ́bí lẹ̀. Ẹ jẹ́ àjọ wo fídíò yẹn tí arábìnrin yẹn ṣe. Arábìnrin tó ara ṣebí Yorùbá ní wọn lábíàmọ òkè ń gbẹ́kun ọmọ rẹ̀ kó má ta ti wèrè ni. Eléyìí ń gbẹ́kun ọmọ rẹ̀ báyìí, kódà kò ta ti wèrè. Ọmọ ọlọ́mọ ni, ọmọ ọlọ́mọ ló ń face. Owó ọmọ ìyá mi, mójútó ayé títí ẹ o. Ẹnìkan ò bá sọ pé òun fẹ́ fọwọ́ bára yí ara òun jẹ́. Ìyá ta lọ́lọ́run, ọmọ ta lọ́lọ́run bẹ̀bẹ̀, ẹjẹ́ àṣàánú abiyamọ. Ó abiyamọ làwa náà, ah, abiyamọ làwa náà. Yọ ìyá Yorùbá ní ìyá ẹgbẹ́ mọmọ ó mọ yọ ọmọ tó bí. Ọmọ ọlọ́mọ kan ò lè pa bàbá oní bàbá, ọmọ ọlọ́mọ kan ò lè pàyà oníyàá. Kálukú wa náà la ní fámìlì, kálukú wa la lẹ́bí. Kálukú wa la ní fámìlì, kálukú wa la lẹ́bí, kálukú wa la lára. Ó wàá torí ọmọ ọlọ́mọ kan, ó wàá gba súnà tí ì ṣe tiẹ̀. Ìsìpẹ́tà kó fọmọ yẹn lẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Má torí ọmọ ọlọ́mọ gba súnà tí ì ṣe tiẹ̀. Wàá torí ọmọ ọlọ́mọ kan wàá ló fẹ́ gba súnà tí ì ṣe tiẹ̀. Mójútó ọmọ rẹ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ arábìnrin yẹn. 6 hours ago ní fídíò yẹn wáyé ló ṣe.
Gbogbo etí tó bá láǹfààní àti máa gbọ́.
Lady China, Lady China ò ní o. Blinky blinky.
Ètò ìṣẹ̀ṣe làgbà, ẹ ṣeun. Eléyìí ni fún case ọ̀rọ̀ Tani Olohun àti àwa oníṣẹ̀ṣe pẹ̀lú àwọn ẹrú Ìlọrin.
Àwọn ẹrú Ìlọrin, yes.
Nípa ọ̀rọ̀ ó ṣe lọ́ọ̀yà kò ṣe lọ́ọ̀yà Tani Olohun tí àwọn àlìfùlání tí wọ́n ń gbé sórí péèjì wọn pé láàárín àwọn lọ́ọ̀yà Tani Olohun pé ìgbọ́ra ẹni yóò sí.
Ṣé kò wá rí bẹ́ẹ̀ ni? Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n á gbọ́ra wọn yé ni? Ṣé wọ́n á gbọ́ra wọn yé ni? Àlùbúṣírá, ṣé wọ́n gbọ́ra wọn yé ni? Ẹjọ́ ẹ̀yẹ èèyàn sáwọn lọ́ọ̀yà gbọ́ra wọn yé. Àlùfùlání yìí náà ni Lady Blinky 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 Blinky, Àlùfùlání yìí náà ni. Ẹjọ́ sáwọn lọ́ọ̀yà gbọ́ra wọn yé ni?
Ẹnìkan lòun fẹ́ gba béèlì, ẹnìkan lòun ò gba béèlì, bóun bá fẹ́ lẹ́fẹ́ òun fẹ́ máa bá lé ẹjọ́ fà á. Ṣé wọ́n á gbọ́ra wọn yé? Ẹ̀yin lọ́ọ̀yà wa, ẹ jọ̀ọ́, fídíò yìí mọ̀ pé gbogbo yín lẹ ti rí o. Lady Ṣáná Wọlé, ẹ̀rí kó ṣáná wọlé ni. Tẹ́ bá wo fídíò ẹ̀ tó ṣe, ó ṣá oríṣiríṣi iná wọlé ni. Ṣáná wọlé, ṣáná wọlé alájà. Ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Sáwọn lọ́ọ̀yà wa gbọ́ra wọn yé ni, Madam Ṣáná Wọlé? Lórí ọmọ rẹ̀ ń sunkún o, ọmọ rẹ̀ ń sunkún o, kò rántí ọmọ rẹ̀ tí ń sunkún o.
Ọlọ́run ló
Ọmọ ọlọ́mọ tó wà ní prison ní ẹran o. Sábì àmọ́ ni wọ̀ yìí ṣá. Ẹ máa mọ ọmọ rẹ̀ ń ké o. Ah. Ṣẹbọ́lá bí ọmọ egbọ́ kan ọmọ rẹ̀ kó mọ̀ ta ti wèrè ni. Ọmọ tiẹ̀ dẹ̀ ń ké lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ṣáná Wọlé, ọmọ rẹ̀ ń ké lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó dẹ̀ rántí ọmọ rẹ̀, ó dẹ̀ rántí ọmọ ọlọ́mọ kan tó wà ní prison.
Fìyà jẹ Tani Ọlọ́run lọ́wọ́ látara àwọn lọ́ọ̀yà ẹ̀ pé wọ́n argue pẹ̀lú ra wọn.
Yes.
Now, Àjàlá ta nà.
Yes.
Ṣe báwọn náà ni.
Àwọn alá ní kí lọ́ọ̀yà mọ́ gbọ́ra wọn yé. Àjàlá ta nà tó pòwe yìí nísìn, á wà rí dájúdájú pé bóyá wà làjàlá ta nà ni, bóyá ẹ̀yin ni, ẹ rí báyìí. Sábì àmọ́ níwọ̀ yìí ṣá, Madam Ṣáná Wọlé.
Mo máa ń sọ nìyẹn nípa olóṣùká. You can't fight your enemies if you don't know what they are capable of doing.
Káàbọ̀.
Ṣe rí nínú gbogbo àwọn tí ó wà kan ní ìláyé yìí kí wọ́n bà nǹkan jẹ́, jàǹbá, èsù jàǹbá, àwọn olóṣùká gba degree lé lórí.
Àwọn náà ń pè ní olóṣùkà.
Now, lọ́ọ̀yà Olóbì láàárọ̀ ọjọ́, òun ni lọ́ọ̀yà tí a kọ́kọ́ gbà.
Ẹ jọ, gbogbo ẹ̀yin onílàákàyè èèyàn, mo fẹ́ ká farabalẹ̀ kí ẹ bá gbọ́rọ̀ yìí lọ o. Lọ́ọ̀yà Olóbì, ẹni tó ń pè ní lọ́ọ̀yà Olóbì yẹn, wọ́n lòun ni àwọn kọ́kọ́ gbà láàárọ̀ ọjọ́. Lọ́ọ̀yà Olóbì làwọn kọ́kọ́ gbà láàárọ̀ ọjọ́ látẹnu Madam Ṣánáwọlé.
Bàbá Adéifá Ìwà Lẹ̀sìn tí wọ́n mọ̀ ń lọ́ọ̀yà Olóbì tú ẹnìkan ṣá.
Ẹni tó mú lọ́ọ̀yà Olóbì wá fún wọn, DJ YK ni. Ṣe rí i pé DJ YK ti ń ṣe ta, ó ti ń ṣe ta lọ́lọ́run bọ̀ tipẹ́. Òun ló ti débi tó dé, òun náà ló tún lọ mú lọ́ọ̀yà wá. Tọ́ba níta ló mú lọ́ọ̀yà Olóbì wá, DJ YK ni o. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ láàárọ̀ yìí tẹ́lẹ̀, DJ YK tó wá play fídíò ẹ̀ lánàá, tá a ló ṣe dáadáa lánàá o, àṣọ òun ló mú lọ́ọ̀yà Olóbì wá. Òun ló rán ta lọ́lọ́run níṣẹ́ títa lọ́lọ́run jẹ́, ó wà nú àwọn tí wọ́n rán níṣẹ́. Òun náà ló tún wá lọ mú lọ́ọ̀yà wá. Ó ní Madam Ṣánáwọlé wí. Ẹ máa wòran o.
Àwọn bàbá kan nínú ìṣẹ̀ṣe, whatever, ìmọ̀ bó ṣe sọ story yẹn. So now, lọ́ọ̀yà Olóbì dẹ̀kẹ̀rẹ̀, olóṣùká náà lòun náà. Now, ní ìgbà tí ìbẹ̀rẹ̀ pẹpẹ ẹjọ́ yẹn tó bẹ̀rẹ̀ ni a ti rí ẹni ṣe alamí fún wa láti ìbẹ̀rẹ̀ ni bàbá Adéifá ti sọ fún èmi wípé lọ́ọ̀yà Olóbì táwọn ń wò yìí o, wọ́n ti sọ báyìí, wọ́n ti sọ báyìí pé wọ́n súnmọ́ àwọn olóṣùká.
Jọ, Nígbà tí DJ YK wá sọ fún ẹ wípé lọ́ọ̀yà Olóbì tó ń wò yìí o, ó súnmọ́ àwọn ará Ìlọrin, why tí DJ YK lọ wá lọ mú wá?
Àwọn àtọ̀hún.
Ibi tó yẹ kẹ́yìn gangan ti fura rèé fúnra ara yìí. Ṣé ìwọ tó ń sọ̀rọ̀ yìí, abiyamọ, so mọ lọ́ọ̀yà Olóbì rí? Ṣé àwọn tó kù yín mọ lọ́ọ̀yà Olóbì rí? Ta ló mú lọ́ọ̀yà Olóbì wá? DJ YK ló mú wá. Níbo ló ti rí lọ́ọ̀yà Olóbì? Níbo nípàdé àwọn méjèèjì? Kí ni contact tí ń bẹ láàrin wọn? Kí ni contract tí ń bẹ láàrin wọn? Báwo náà ṣe mara wọn? Báwo náà ṣe pàdé ara wọn?
Tó fi wá mú lọ́ọ̀yà Olóbì wá láàárọ̀ ọjọ́ láti wá dúró fún Ta lọ́lọ́hun? Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́? Tẹ́ ẹ bá gbọ́, ẹ dákun, ẹ jẹ́ ká kúrò lórí ètò. Tẹ́ bá ń gbọ́ mi, mo ní di comment yín. Yorùbá ní omi lè yẹn tán kí ẹ tó tán yẹn rìn. Báwo ni lọ́ọ̀yà Olóbì ṣe dọ́dọ̀ yín? Àárọ̀ ọjọ́ wáì tẹ́ lọ mú lọ́ọ̀yà Olóbì wá, níbo lẹ ti rí? DJ YK yàrá yìí náà, òun ló lọ mú lọ́ọ̀yà Olóbì wá. Níbo ló ti mú wá? Báwo náà ṣe pàdé ara wọn?
Olóṣùká yẹn, ọwọ́ wọn ti wọ ọwọ́. Àwọn olóṣùká ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún ní the first day of court.
Báwo ló ṣe mọ̀ pé àwọn olóṣùká ń sọ̀rọ̀ fún lọ́ọ̀yà Olóbì? Ẹjọ́, ẹgbà mí o. Ẹ̀yin lẹ́mú lọ́ọ̀yà wá kó wá defend Ta lọ́lọ́hun. Ẹ̀yin wá ń sọ sí pé first day tí lọ́ọ̀yà Olóbì ti dé làwọn olóṣùká, that is àwa Ìlọrin, nothing bá lọ́ọ̀yà Olóbì sọ̀rọ̀. Báwo lẹ ṣe mọ̀? Ẹni tẹ́ ẹ̀jọ́ mọ́ra yín rí, tá àjọ mọ́ra wa rí, tá àjọ mọ̀, ẹ lọ mú wá. Tó bá rí bẹ́ẹ̀, kí bó ṣe sọ nìyẹn o. DJ YK àti lọ́ọ̀yà Olóbì, ẹ wá sáàrin àwọn méjèèjì. DJ YK tó mú wá àti lọ́ọ̀yà Olóbì, ẹ mú sáàrin àwọn. Kí ni evidence tẹ́ ẹ ní tẹ́ ẹ fi mọ̀ yí pé lọ́ọ̀yà Olóbì ti ń bá àwọn Ìlọrin sọ̀rọ̀? Ẹ máa wòran o. Ẹ wo bá ṣe ń fọwọ́ ara wọn ṣera wọn o. Ẹ wo bá ṣe ń fi ọwọ́ ara wọn ṣera wọn. Èmi tí mo ṣe wà yìí, ìmọ̀ lọ́ọ̀yà Olóbì rí, mi ò rí rí. Lọ́ọ̀yà báǹkì yìí gan, tèmi àti ẹgbàá nọ́mbà ara wa nínú kóòtù níjọ́ tí mo kọ́kọ́ lọ kóòtù àkọ́kọ́, mi ò pé dàárọ̀ yìí, kò dẹ̀ pè mí pé kọ́kọ́ mọ̀ láyé mi pọ́npẹ́ nìkan lọ́ọ̀yà Olóbì. Orí screen náà láti rí tó advocate fún Ta lọ́lọ́hun. Èmi tí mo wá wà lẹ́kọ̀ọ́ mi jẹ́jẹ́ òwò, èmi ló wá ń gbé wọnú ọ̀rọ̀ pé èmi àti lọ́ọ̀yà Olóbì jọ ń sọ̀rọ̀. Èmi àti lọ́ọ̀yà Olóbì, èmi ni mo rán lọ́ọ̀yà Olóbì. Èmi lọ́ọ̀yà Olóbì kọ́, lọ́ọ̀yà Olórógbó ni. Lọ́ọ̀yà Olóbì kọ́, lọ́ọ̀yà Olórógbó tiẹ̀ ló tiẹ̀ rí. Láì àbíwò yìí, ẹ kàn ń confuse ọ̀rọ̀ yìí, ò yẹra yín mọ́, ẹ kàn ń confuse. Continue o, Ṣánáwọlé madam.
Mùsùlùmí tó tún fẹ́ wá lọ máa gbèjà àwọn ẹlẹ́bọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ṣé gbọ́?
Ṣó yẹ kó ṣe kinní kan igbá àwọn ìkòkò bàbá àṣàsùn wọ́n ti ń.
Ṣẹ́rí problem tó ní, sorry, problem tó ní, problem wípé lọ́ọ̀yà Olóbì ó jẹ́ mùsùlùmí. Lọ́ọ̀yà Olóbì jẹ́ mùsùlùmí. Ókè, nígbà tí DJ YK mọ̀ pé mùsùlùmí ni lọ́ọ̀yà Olóbì, wáì tó lọ mú wá pé kí lọ́ọ̀yà Olóbì tó jẹ́ mùsùlùmí kó wá support Ta lọ́lọ́hun tó jó níṣẹ̀ṣe? Bọ̀ tíṣẹ́ lọ́ọ̀yà ò rí bẹ́ẹ̀. Kódà bí yẹn bá pààyàn, yóò gba lọ́ọ̀yà. Adẹ̀ ń sọ pé ìbínú Ọlọ́run ni, ẹ̀dẹ̀ níbínú Ọlọ́run kọ́. Kí ni ìpàdé lọ́ọ̀yà Olóbì àti DJ YK? Níbo náà ti pàdé? Ó sọ ọ́nú ọ̀rọ̀ rẹ̀, ó láwọn nǹkan nínú àwọn babaláwo ni wọ́n mú lọ́ọ̀yà Olóbì wá fún DJ YK. Àtàwọn babaláwo tán mú wá àti DJ YK àti lọ́ọ̀yà Olóbì, níbo náà ti pàdé? Kí ni DJ YK mú wá sí in the first place? Kí ló mú wá fún lákọ̀ọ́kọ́? Nígbà tẹ́ ẹ mọ̀ pé yóò gba àbọ̀dé fún yín, kí ló mú wá fún? Ẹ kàn sáà ń wá àtàmọ́ àtàmọ́.
Mi ì mọ̀ lọ́ọ̀yà atari rí. Mi ì mọ̀ lọ́ọ̀yà atari rí. Mi ì mọ̀ lọ́ọ̀yà orógbó rí. Hello bàbá, mo ti wà lórí program, á pè yín sórí program, ṣẹ́ gbọ́? Ẹ má worry, mo analyse fídíò yẹn lọ́wọ́, ṣẹ́ gbọ́? Yeah. No problem. Mi ì mọ̀ lọ́ọ̀yà atari rí. Mi ì mọ̀ lọ́ọ̀yà orógbó rí. Mi ì mọ̀ lọ́ọ̀yà kílótúkù. Lọ́ọ̀yà kílótúkù, ẹ̀yin èèyàn bẹ̀rẹ̀ dájú pé màá mọ lọ́ọ̀yà olóbì. Àwọn lọ́ọ̀yà tí mo mọ̀, barrister, lọ́ọ̀yà barrister US Imam, lọ́ọ̀yà Saddam, lọ́ọ̀yà Abdulkadir Ajasa, lọ́ọ̀yà Bayero. Àwọn lọ́ọ̀yà tí mo mọ̀ nu. Lọ́ọ̀yà Yaradua, àwọn lọ́ọ̀yà tí mo mọ̀ nìyẹn o. Mi ì mọ̀ lọ́ọ̀yà ginger rí, mi ì mọ̀ lọ́ọ̀yà garlic rí. Ah, ah. Wọ́n á sọ nígbà náà yìí pé àwọn Fúlàní pẹ̀lú àwọn lọ́ọ̀yà, kí ni tèmi àti àwọn lọ́ọ̀yà olóbì? Kódà ìmọ̀ lọ́ọ̀yà alágbọ̀n rí.
Lọ́ọ̀yà olóbì.
Ah, ah.
Torí gulegule pàdé àwọn àti àlìfùlání, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣe gbọ́?
Àti
Ibi tọ́rọ̀ yẹn ti kàn mí nìyẹn o. Ó ní lọ́ọ̀yà olóbì pàdí lèmi àti lọ́ọ̀yà olóbì níbo? Abiyamọ yìí ò dẹ̀bẹ̀rù Ọlọ́run. Níbo lèmi àti lọ́ọ̀yà olóbì ti jẹ́ pàdí? Wallahi tallahi, mi ní nọ́mbà lọ́ọ̀yà olóbì lọ́wọ́. Níbo láti wá jọ jẹ́ pàdí? Àbí irú rọ̀wọ́ lélẹ̀, irú àtìmọ́wò rèé? Èmi kẹ́kí ni tèmi bá yọ Ọlọ́run, tẹ́mi gan ò lè gbẹ́nu mi dákẹ́. Ah. Wàláhì, wọ́n dẹ̀ wọ́ọ̀nù mi, mi ò gbọ́ o. Wàláhì, wọ́n wọ́ọ̀nù mi, mi ò gbọ́ rárá. Kí ni tèmi báyìí tó wá lèmi àti lọ́ọ̀yà olóbì pàdí ni wá? Nítorí bá ti mímu jẹ́ lọ́ọ̀yà wa, pàdí lọ́ọ̀yà olóbì, máa jẹ́ pàdí lọ́ọ̀yà olórógbó náà nìyẹn. Wàláhì, lady yìí funny gan. Ẹ máa gbà mí báyìí, Ọlọ́run ẹlẹ́dàá.
Ó ń pọ̀ jù. Wọ́n dẹ̀ sọ fún mi wípé a máa gba iṣẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà olóbì. A máa gbé fún another lọ́ọ̀yà.
Ok, níbẹ̀rẹ̀ ọjọ́.
A máa gbé bàbá Olúwo Ifá òní.
Ṣe rí DJ YK wá sọ fún wọn pé òun ti ń fura sí lọ́ọ̀yà olóbì yìí o, ẹ jẹ́ àgbàṣẹ́ lọ́wọ́ ẹ̀ o. According to tọmọbìnrin yìí sọ, wọ́n wá gbaṣẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà olóbì according nǹkan tó ń sọ. Gbàtàn gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n wá ní kán gbé fún lọ́ọ̀yà mi. Ẹ máa gbọ́ lọ.
Pé láti gbé iṣẹ́ yẹn fún lọ́ọ̀yà mi. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ṣe ìpéjọpọ̀ tí wọ́n ti sọ fún lọ́ọ̀yà olóbì ó hà pé gbogbo owó tá a fún yín o, a bù yẹn.
Ṣe gbọ́?
Àdáàṣe yín, ẹ máa gbé lọ.
Lọ́ọ̀yà olóbì náà ó ní láti defend ara ẹ̀ o. Lọ́ọ̀yà olóbì láti defend ara ẹ̀ o. Ó náà sọ yìí o, wọ́n ní pé wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ o. Ṣe é rí, ẹ̀yin mùsùlùmí, apology letter tí lọ́ọ̀yà olóbì kọ on behalf of Tani Ọlọ́run, ẹ fura sí o. Ẹ fura sí o. Gbogbo ẹ̀yin lọ́ọ̀yà wa, ẹ fura sí o. Apology letter tí lọ́ọ̀yà olóbì kọ on behalf of Tani Ọlọ́run, ẹ fura sí o. Mo sọ fún yín pé ẹ̀yin fúnra yín lẹ̀ ń kó bara yín. Ẹ̀yin fúnra ara yín lẹ̀ ń kó bara yín. Wọ́n náà ti gbaṣẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà olóbì o. Abájọ tí wàhálà fi ṣẹlẹ̀ ń kóòtù, á gba béèlì, tí lọ́ọ̀yà kan láwọn ò ní gba béèlì, àti lọ́ọ̀yà tí wọ́n ní ò ní gba béèlì yẹn gangan ni lọ́ọ̀yà táwọn eléyìí tí wọ́n fọwọ́ sí láti máa pursue case lọ. Lọ́ọ̀yà olóbì ò lẹ́sẹ̀ ńlẹ̀ nínú case yẹn. Wọ́n dẹ̀ kọ apology letter wá. Báwo ló ṣe rí apology letter kọ wá? Ooo, àwọn èèyàn ẹ tẹ̀lé mi pẹ̀lú ọ̀rọ̀ yìí. Ẹ.
Tẹ̀lé mi pẹ̀lú ọ̀rọ̀ yìí rárá o, ẹ tẹ̀lé mi o. Tẹ́ ẹ bá tẹ̀lé mi pẹ̀lú ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá understand, ẹ jọ comment yín dà. Ṣe é gbọ́ báyìí? Nǹkan kan ṣẹlẹ̀. Alọ́lọ́hun ló ń bínú, alọ́lọ́hun ló ń bínú. Ah ah. Ha, la ilaha illallah. Bàbá wa Mọ́lá Yusuf Adépọ̀jù, dájúdájú apology letter tí lọ́ọ̀yà Olóbì kọ wá, nǹkan wà ń di ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Yẹn ni wàhálà yẹn fi ń ṣẹlẹ̀ nínú court, torí pé lọ́ọ̀yà Olóbì ò sínú lọ́ọ̀yà tiwọn. Lọ́ọ̀yà tó ń tako báwọn ò gba béèlì gangan ní lọ́ọ̀yà àwọn oníṣẹ̀ṣe. Kódà tó bá mú Ta lọ́lọ́run gangan wá sí kóòtù, tó bá sọ fún un wípé Ta lọ́lọ́run, ta ni lọ́ọ̀yà rẹ̀ nù àwọn méjèèjì, kò ní mú lọ́ọ̀yà Olóbì. Lọ́ọ̀yà tó ní àwọn bá ẹjọ́ lọ gẹ́gẹ́ ló máa mú. Ẹ̀yin lọ́ọ̀yà wa, ẹ fura, iṣẹ́ dé. Ṣe é pé ẹ̀ tako béèlì yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ tako béèlì yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibi tẹ́ ẹ ti fura rèé, ibi tẹ́ ẹ ti fura rèé. Mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program, yeah. Sẹ́yìn lẹ́yìn mọ̀ ọ̀rọ̀ sọ ni ẹ mọ̀rọ̀ pa àwọn ṣàlàyé ẹ̀ fún yín dáadáa.
Pẹ̀lú ẹjọ́ yẹn mọ́, ṣé mo pàwọ́ oníṣẹ̀ṣe la gba lọ́ọ̀yà Olóbì láti lẹ̀.
Ṣe gbọ́?
Now, ìgbà tá a sọ fún lọ́ọ̀yà Olóbì pẹ̀lú owó tá a fún wọn wípé a fẹ́ mọ́, àti owó àti gbogbo ẹ̀ o, àdáàṣe wọn.
Wọ́n ti sọ bẹ́ẹ̀ fún lọ́ọ̀yà Olóbì pé lọ́ọ̀yà Olóbì, owó táwọn fún yín lówó iṣẹ́ àwọn bùn yín, àwọn ò fẹ́ mọ́, ẹ má wá mọ́, tó ráwọn ti fura pé ẹ ti ń gbàbọ̀dè.
Wà allowed láti sọ iye tí a fún wọn.
Kódà wọ́n fẹ́ sọ iye tán fún wọn, àwọn yẹn ní kó má sọ.
Àdáàṣe wọn o, ẹ máa gbé owó yẹn lọ o, àfẹ̀yìn ní lọ́ọ̀yà mọ́. Nítorí agenda tí àwọn àti àwọn olóṣùkà ti jọ ní, Àlìfùlání and co.
Ha ha. Ẹ máa gbà mí.
Lọ́ọ̀yà Olóbì kò já ìkànnà lẹ́yìn ọrùn case Tani Olohun.
Fúlàní. Ṣe gbọ́?
Ní àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwa rò wípé, ah, the man is good ní àṣà wa làgọ̀.
Ah, ó gbé yín tírábà yìí nìyẹn.
Kò lè ṣe níjọ́ mẹ́ta mẹ́ta, kódà gúlégúlé ní correctional center pẹ̀lú Tani Olohun.
Ṣe gbọ́ báyìí?
Pariwo yẹn mọ́.
Bábí ọmọ rẹ̀ ń dá owó dọmọ ẹ̀ lóhùn. Ṣe gbọ́? Ṣe gbọ́? Ó lẹ́yìn ìgbà táwọn gbaṣẹ́ tán lọ́wọ́ lọ́yà Olóbì, táwọn láwọn ò fẹ́ mọ́, every 3 3 days, according to arábìnrin yìí, ni lọ́ọ̀yà Olóbì máa ń gbẹ̀yìn lọ bá Ta lọ́lọ́run ní prison. Every 3 3 days ni lọ́ọ̀yà Olóbì máa ń gbẹ̀yìn lọ bá Ta lọ́lọ́run ní prison láti lọ kájú ẹ̀, according to tárábìnrin yìí sọ. According to tárábìnrin yìí sọ, báwo ni àwọn oníṣẹ̀ṣe ṣe mọ̀ yìí pé lọ́ọ̀yà Olóbì táwọn ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó wá ń bá Ta lọ́lọ́run ní prison? Dájúdájú, Ta lọ́lọ́run ní sọ fún wọn, ní feed wọn back. Yeah. Lọ́ọ̀yà Olóbì tuntun wálé ní o, ó tún wá lánàá o, ó tún wá níjẹ̀ta o. Àfi kí lọ́ọ̀yà Olóbì bọ́ ọ̀tà fúnra rẹ̀. Àfi kí lọ́ọ̀yà Olóbì kó ṣe kíni, kó bọ́ ọ̀tà fúnra rẹ̀, kó debunk ọ̀rọ̀ yìí. Or else, apology letter tó lòun kọ wá, a ní gbà á, wọn ò ní gbà á, torí pé ọ̀rọ̀ yẹn ti mú ìfura dání.
Ọ̀rọ̀ ti mú fura dání. Táwọn lọ́ọ̀yà wa wọ́n wá gọ̀ ní wọ́n máa wòran lẹ́yìn olóbi táwọn ò mọ̀ rí níṣẹ́ tá a rí rí lẹ́yìn tún láwà àti ẹjọ́ ṣe mítìnì yìí. Ẹ wo irọ́ ńlá. Ẹ̀yin èèyàn, ẹ understand àárín yẹn o. Tẹ́ bá understand yẹn, please, I need your comment.
Gúlégúlé ní correctional center àbí correction center bá lọ ṣe ń pè ní ọ̀dọ̀ ní Òkè Kúrá lọ́dọ̀ Tani Ọlọ́run. To our own thinking, èmi ò tiẹ̀ wà aware of it, but bàbá Adéifá sọ fún mi pé to his own thinking, àwọn rò wípé ó kàn lọ ń ṣe pókè à pé àánú ṣe pé àẹ́ sì san adúrú owó yẹn, òun ò sì ṣiṣẹ́.
Dájúdájú ìkà ní DJ YK. Ṣe gbọ́? Dájúdájú ìkà ní DJ YK, ìkà ni. Nígbà tó mọ̀ pé òun ti ń fura sí lọ́ọ̀yà tó ń mú wa, ládùúrú owó tẹ́ ẹ san fún, ládùúrú owó tẹ́ ẹ san fún, tẹ́ ẹ dẹ̀ ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, kí ló lọ ń ṣe ní correctional center? DJ YK náà ló tún wá fún fìdí yín báyìí pé òun kàn rò pé bóyá ó kàn lọ ń ṣe tọ́lọ́hún níbẹ̀ ni. Why? Ẹni tẹ́ ẹ ti rí lálábọ̀dé. Ẹni tẹ́ ẹ ti rí lálábọ̀dé, why? Kí ló lọ ṣe ń bẹ̀? Kí ló lọ ṣe ń bẹ̀? Abẹ́yẹn yẹn understand ni. Ẹ ti gbaṣẹ́ lọ́wọ́ yàn, ẹni tó mú wá náà ló sọ wípé òun fura sí i pé dájúdájú alábọ̀dé ni. Láfítàgbà tẹ́ ẹ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀tọ́ tẹ́ ẹ gba lọ́ọ̀yà míì, ẹni yẹn tún wá ń lọ bá Tani Olohun ní correctional center. Ẹ dẹ̀ mọ̀, ẹ wá ní ẹ̀yìn rò pé lọ́ọ́ ṣe tọ́lọ́hún ni. Ah, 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 ah. Dájúdájú ẹ̀yin gan fúnra yín lè fọwọ́ ara yín ṣera yín nù. Tó bá rí bẹ́ẹ̀ o, ẹ̀yin lè fọwọ́ ara yín ṣera yín, ẹ̀yin lè fọwọ́ ara yín ṣera yín náà. Ẹ̀yin tẹ́ ti rí lálábọ̀dé, ẹ̀yin lè fọwọ́ ara yín ṣera yín o. Kí ló ń wá? Kí lọ́ọ̀yà àwọn gan náà ń wá lẹ́yìn ìgbà tẹ́ ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀? Kí ló ń wá kọ́? Kí ló ń wá correctional center? Continue.
Máa kí lágbájá yìí o pẹ̀lú owó tẹ́ ẹ san fún un. A mọ̀ wípé hidden agenda àárín lọ́ọ̀yà Olóbì àti àwọn olóṣùkà, pàápàá jùlọ Àlìfùlání àǹkó pẹ̀lú.
Ẹ wá gbà mí báyìí torí Ọlọ́run, kí ni mo wá ṣe báyìí? Ẹ Àlùfùlání yìí náà ni wá ń tiẹ̀ wá, kí ni mo wá ṣe báyìí, for God's sake? Lọ́ọ̀yà Olóbì, lọ́ọ̀yà Olórógbó àtàlùfùlání mọ́ kí ni wàá sáré lọ gẹ́tì pò Àlùfùlání àti lọ́ọ̀yà Olórógbó. Ẹ wá gbà mí torí Ọlọ́run. Ẹ ẹ̀yà bíi amáyé, ẹ sì gbà mí. Ọ̀rọ̀ tá a mọ̀ mọ́wọ́ tá a mẹsẹ̀ wọn àmọ́ ní tì máa wa lọ́rùn. Sáré lọ́ra wa. Àlùfùlání yìí náà ni, Àlùfùlání yìí náà ṣáà ni hidden agenda láàrin lọ́yà Olórógbó àti Àlùfùlání níbo? Lọ́yà Olóbì, àfi kó jáde o, àfi kí lọ́yà Olóbì jáde kó yà sọ̀rọ̀ o. Níbo lèmi àti ẹ ti jọ pàdé o? Ọmọ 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 jẹ́ ara tì má báyìí torí Ọlọ́run o, ọ̀ṣánú wa o. Àlùfùlání do this, Àlùfùlání do that yìí náà nítorí Ọlọ́run. Èmi kọ́ lòkúta gidi, èmi kọ́ ṣé ò làbíbù, kí wàá ń tèmi. Màá tún gbọ́ kan láàárọ̀ yẹn, lẹ́ẹ̀dá máa ṣàánú mi o, màá kó mi yọ o.
Ẹ̀mí ẹ ti gbọ́ ní ìgbà kan, mo sọ pé mi ò fẹ́ ariwo.
Wọ́n náà rí sábì amọ́ ní ọ̀rẹ́, àwọn ọmọ rẹ̀ ń pariwo ń bẹ̀ wọ́n.
Ibẹ̀ ní
Àwọn ọmọ rẹ̀ wọ́n ń pariwo níbẹ̀ yẹn. Ó wá ń sọ fáwọn ọmọ rẹ̀ pé ò pariwo, ó dẹ̀ ń pariwo lórí ọmọ ọlọ́mọ. Kí n tiẹ̀ tó ń mójútó àwọn ọmọ rẹ̀? Ibẹ̀ kó mójútó àwọn ọmọ rẹ̀ ni, ibẹ̀ kó mójútó àwọn ọmọ rẹ̀ ni.
Ní ọ̀dọ̀ ní Òkè Kúrá lọ́dọ̀ Tani Ọlọ́run.
To our own thinking, èmi ò tiẹ̀ wà aware of it, but bàbá Adéifá sọ fún mi pé to his own thinking, àwọn rò wípé ó kàn lọ ń ṣe pókè à pé àánú ṣe pé àyẹ́ sì san adúrú owó yẹn, òun ò sì ṣiṣẹ́. Jẹ́ kóun kúkú lọ máa kí lágbájá yìí o.
Ah, tó bímọ ni?
Àmọ́ wípé
Ó ṣe ó bímọ ni tí lọ́yà olóbì lọ ń kí? Àbódé láti Maka, àbódé láti hospital pé jẹ́ lọ́mọ kí lágbájá yìí o. Ẹ wá gbà mí torí Ọlọ́run. Wọ́n ní DJ YK ní òun kàrò pé lọ́yà olóbì kì í jẹ́ kí lọ́mọ kí lágbájá yìí, só bímọ ni? Ah, só bímọ ni? Ẹ ti pèèyàn lálábọ̀dé, ẹ ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó wá lòun lọ ń kíyàn. Sọ bímọ ni? Dábàá ni wọ́n mọ̀ lọ kí DJ YK dẹ́mọ̀ ẹ̀dẹ̀ aláwọ̀ kó máa lọ kí. Àṣàbí Ìbàdàn, you are welcome. Inú mi dùn tó wọ sí program o. Àṣàbí Ìbàdàn, inú mi dùn tó wọ program láàárọ̀ yìí. Mo fẹ́ kó gbọ́rọ̀ yìí dáadáa o. Gbogbo apology letter tí Ta lọ́lọ́run kọ, àwọn oníṣẹ̀ṣe kọ́ làwọn bẹ́ẹ̀ o. Lọ́yà olóbì ń dáṣẹ́ ẹ̀jẹ̀ ni o. Láì ṣe pé Ta lọ́lọ́run múra àgbéyàwó péjẹ lọ́mọ kí ikú palẹ̀ mọ́ ìyàwó ẹni tẹ́ ẹ pè lálábọ̀dé yín.
Hidden agenda Àárín lọ́ọ̀yà olóbì àti àwọn olóṣùkà, pàápàá jùlọ Àlìfùlání àǹkó pẹ̀lú òkúta gidi.
Dáwọn ọmọ rẹ lóhùn. Ẹ wá gbà mí.
Ibẹ̀ ni ẹ ti gbọ́ ní ìgbà kan, mo sọ pé mi ò fẹ́ ariwo.
Dáwọn ọmọ rẹ lóhùn náà, abiyamọ.
Ibẹ̀ ni ẹ ti gbọ́ ní ìgbà kan tí admin Tani Olohun fi bọ́ síta pé kí ló dé tẹ̀ ń rán lọ́ọ̀yà lọ láti lọ bá Tani Olohun pé kó kọwọ́ bọ̀wé. Lọ́ọ̀yà olóbì ni tàbí àfẹ́wọ́n yìí.
Ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ẹ dẹ̀ pariwo síta kẹ́ ẹ dákọ lọ́ọ̀yà yẹn nígbà yẹn. Ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, admin Ta lọ́lọ́run tó o dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, o dẹ̀ lè pariwo síta pé gbogbo ayé o, lọ́ọ̀yà olóbì ló ń bá Ta lọ́lọ́run ní prison o, àgbéṣẹ́ fún un mọ́ o. Kí DJ YK náà wá pariwo wípé àgbéṣẹ́ fún lọ́ọ̀yà olóbì mọ́ o, ẹni ó má lọ bá Ta lọ́lọ́run ní prison o. Wá ìtẹ́ ẹ̀ pariwo síta. Ah, ah. Njọ́ tẹ dárúkọ èmi sì pé mo lọ sí prison, pé mo lọ bá Ta lọ́lọ́run, mo dẹ̀ jáde, mo debunk ẹ̀ pé mo lọ prison láti lọ fáwọn èèyàn ní nǹkan gẹ́gẹ́ bí ìṣe tiwa lórí program wa. Mo dẹ̀ ẹ pé Ta lọ́lọ́run fún mi, wọ́n dẹ̀ pé fún, mo dẹ̀ fún lówó ńjọ́ náà. Ó dẹ̀ ṣe kí ni, mo ti sọ fún gbogbo ayé, mo ló dọ̀bálẹ̀, ó kí mi, ó ṣe é mọ̀, kò sùn bẹ́ẹ̀ náà lọ. Ṣe máa pé Ta lọ́lọ́run yìí sọmọ kékeré? Gbogbo ohun tó bá dẹ̀ ń ṣẹlẹ̀ sí nínú prison, ó ń fìdí yín bá kí n ta ẹbí Ta lọ́lọ́run pé lẹ́yìn pé mo fún un lówó, ọ̀rọ̀ mi ìwo ni mo tún bá a sọ? Bí rọ́bà lọ lógún ọdún, òun tó sàbánjọ kan, ọ̀rọ̀ mi ìwo ni mo tún bá a sọ? Ìyàwó ẹ wá kọ́gbọ́n, ẹ káàbọ̀.
Òun ló ń lọ gúlé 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 tó ń ti ọ̀rọ̀ bọ́ Tani Olohun lórí.
Ìyẹn lọ́yà olóbì.
Through Àlìfùlání. Ìdí nìyẹn tí Àlìfùlání máa wá ṣe ètò ẹ̀ tó máa wá sọ wípé àtìgbà táwa ti change lọ́ọ̀yà olóbì láti ní problem. Because through lọ́ọ̀yà olóbì.
Ha, arábìnrin yìí, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ mo sọ ọ́ rí láyé wípé látijọ́ tí wọ́n ti change lọ́ọ̀yà olóbì làwọn ti ní problem? Ṣé mo mẹ́ tó ń jẹ́ lọ́ọ̀yà olóbì? Ẹ dákun tó rọrẹ ẹ̀ sì gbà mí kalẹ̀. Alufulani, ẹ jọ̀ọ́, gbogbo yín náà sálẹ̀ ń follow case. Ǹjẹ́ ẹ fà sọ́rí lórí program wa pé ẹ jọ̀ọ́ o, níjọ́ tó ti change lọ́ọ̀yà olóbì o láti ní problem o? Àá ẹ yé yàn, níjọ́ tó ti change lọ́ọ̀yà olórógbó láti ní problem, ṣàṣọ rí? Ẹ wá gbà wá lọ́wọ́ àwọn people yìí. Why tẹ́ ń parọ́? Why tẹ́ ń parọ́?
Tó o bá mú fídíò bí tí mo ti sọ jáde rí pé níjọ́ tí wọ́n ti change lọ́ọ̀yà olóbì ni wọ́n ti ní problem, tó o bá mú fídíò yẹn jáde fún mi, wàláhi tàláhi thumma billah, Ọlọ́run tí mo nígbàgbọ́ tí mo fi búra o, tàbí òwò gbọ́ Ọlọ́run bá gbọ́ o, Ọlọ́run tí mo nígbàgbọ́ tí mo fi búra yẹn o, wàláhi máa fún ẹ ní ₦2 million. Kò ṣe sí bóyá London ló wà àbí Amẹ́ríkà, tó yẹ pé dọ́là ló fẹ́, màá ṣe ₦2 million dọ́là, ₦2 million màá ṣe sí dọ́là fún ẹ, màá fún ẹ. Ibi tó o bá ti gbọ́ orí lẹ́nu mi bóyá níjọ́ tó ti change lọ́ọ̀yà olóbì, kí n tèmi. Torí pé kò yé mi o, lọ́ọ̀yà olóbì kọ́, lọ́ọ̀yà onírèké ni, kí n tèmi pẹ̀lú lọ́ọ̀yà olóbì? Alọ́lọ́ ló ń bínú, àwọn nǹkan dẹ̀ sọ pé Ọlọ́run kọ́ ló ń bínú, àlọ́lọ́run ló ń bínú, ẹ̀dẹ̀ Ọlọ́run kọ́ ló ń bínú. Ẹ̀yìn náà tí wọ́n tó tún gbé jáde lé ní báyìí. Ọ̀la ní kóòtù kan o, ọ̀la ní kóòtù kan o, ọ̀la 24 ní another kóòtù mi o. Ẹ̀ tí wọ́n tó tún gbé jáde láàárọ̀ yìí, ọ̀la 24 yìí ní another kóòtù mi o, kóòtù Ṣéwù Làbíbù Àgbàjì, ọ̀la ní o, tó já sí pé wọ́n ti gba contempt of court, ó ti dáràn yẹn kalẹ̀ tẹ́lẹ̀. Tádájọ́ tó bá wu adájọ́ lọ́la, wọ́n lè serve ẹ̀ ní 3 months in prison ìyẹn lọ́la. Ẹ wá gbà wá báyìí, ọmọ yìí ṣe wá ṣe Ọlọ́run báyìí. Ọ̀la ní another court mi o. Ẹ tún wọn tó tún gbé jáde. Ọmọ yìí wáyé wàhálà o, ó wáyé wàhálà gidi gan, ó wáyé wàhálà gan gan. Mo wà lórí program, mo wà lórí program, màá pè padà, màá pè padà. Ah ah ah, kí ó lérè tó bá parọ́ mọ́ mi, dákun jẹ́ kí n sọ o. Tó bá parọ́ mọ́ mi, jẹ́ n sọ. Ah, nígbà tí èèyàn parọ́ pé mi àti lọ́ọ̀yà olórógbó, lọ́ọ̀yà onírèké làájọ ń ṣe meeting, ṣé kí n má defend ara mi? Ah.
Whatever tí wọ́n bá ń cook ni wọ́n ti fẹ́ gbé ṣe, ni wọ́n fẹ́ gbà wọlé sí.
Akínọlá Michael.
Understand? Àti ìbẹ̀rẹ̀ tí lọ́ọ̀yà olóbì tí a ti bẹ̀rẹ̀ case yìí, the only thing as a professional lawyer tí wọ́n pera wọn ní lọ́ọ̀yà olóbì ti solicit fún ẹ̀bẹ̀.
Nígbà tó mọ̀ pé àwọn ò lè win, lọ́ọ̀yà tó rí ẹ̀ bá pé, lọ́ọ̀yà tó rí ẹ̀ bá pé, lọ́ọ̀yà tí ò fẹ́ fi yín jẹun, tí ò fẹ́ máa fi yín jẹun lọ, tó bá ti rí pé case yìí, á pe client ẹ̀ ní, "Client mi o, wá o, case yìí o, a lè win ẹ̀ o, kì í ṣe 50-50 o, 70-30 ni o, 70-30 ní case yìí o, a lè win ẹ̀ o. It's better, solution tó wà bẹ́ẹ̀ ni pé jẹ́ abẹ́bẹ́ o." Tó bá dẹ̀ rí pé client òun kò gbọ́, ah, òun máa fà á lọ ni. Tó bá jẹ́ lọ́ọ̀yà tí ò ní bẹ̀rù Ọlọ́run, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa ní, "A máa win ẹ̀, já máa fà á lọ," a máa gbowó lọ́wọ́ yín lọ ni títí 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 tọ́mọ yẹn máa fi wẹ̀ wọ́n. Wọ́n wá sọ ọ́n sí pé láti bẹ̀rẹ̀ ní lọ́ọ̀yà olóbì ti sọ wípé ló ti solicit fún ẹ̀bẹ̀ pé káwọn bẹ̀bẹ̀, nígbà tó mọ̀ pé àwọn ò lè win ẹ̀. Sister mi, jẹ́ ń sọ fún ẹ, àti yín àti gbogbo yín, àti yín àti gbogbo yín pátápátá, tara Ọlọ́run ò lè win ní case yẹn, kò lè win ní ẹ̀, kò lè win ní ẹ̀. Báwo ló ṣe máa win ní ẹ̀? Ah ah. Ó dáa, ẹ jẹ́ ń sọ fún yín, ẹ change lọ́ọ̀yà olóbì bẹ́ẹ̀ ṣe change ẹ̀ yẹn, ẹ change lọ́ọ̀yà tẹ ṣẹ̀ṣẹ̀ gbà yẹn, ẹ change ẹ̀, ẹ wá lọ gbé àwọn SAN márùn wá àbí 10. Ẹ lé àwọn lọ́ọ̀yà yẹn kù, ẹ lọ gbé SAN márùn wá àbí 10 wá, wàláì kò lè win yẹn. Ah ah.
Kò lè win ní ẹ̀. Wọ́n ń kọ́ ẹ̀ ń parẹ́. Ṣáwọn adájọ́ máa ṣàbòsí ni? Àbádájọ́ máa gba bribe? Tádájọ́ ò lè gba bribe, kò lè ṣàbòsí. Ada tó wà ní òfin ni. Ó ṣe máa win ní ẹ̀. Nkẹyọ kan tó lè win ní ẹ̀ náà ni kó bẹ̀bẹ̀. Ń sọ̀rọ̀ bí ẹni tí ò tiẹ̀ gbalé ìwé kọjá rárá.
Ẹ kó má jọ jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Imagine a professional lawyer, kó má lọ jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ kí á bẹ̀bẹ̀ kí gbogbo ẹ̀ parí. Ibẹ̀ yẹn láti rí wípé omi ti fẹ́ tẹ̀yìn wọ̀ pé lẹ́nu.
Ẹ gbọ́ ìkà.
Sọ̀rọ̀ ẹ̀, aláwọ̀ yìí ló jẹ́ o.
Ẹ gbọ́ ìkà.
Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká change lawyer ni Olúwo Ifá ò lè pé fi gbé lọ́ọ̀yà Banks jáde. Síbẹ̀ olóbì ò tú èékánná lẹ́yìn ọ̀run wa. Ó ń lọ lójoojúmọ́ ni, lójoojúmọ́ níjoojúmọ́ ni ló ń lọ sọ́dọ̀ Tani Olohun láti lọ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ èyí tí wọ́n bá ti bára wọn ṣe meeting pẹ̀lú àwọn Àlìfùlání àti eléyìí tó pera ẹ̀ ń Bàrígà.
Ah, bàbá ń Bàrígà.
Pẹ̀lú òkúta gidi.
Bàbá ń Bàrígà.
Tó bá ti bẹ̀bẹ̀ ẹ, àwọn aráabí ní tó bá ti bẹ̀bẹ̀, gbogbo ẹ̀ á parí. Ìgbà wo ìkòkò bàbá aṣáṣùn. The same ọwọ́ yẹn ni wọ́n fi ń tìbọ̀ ilé tó pera ẹ̀ lólórí ẹbí àwọn Tani Olohun. Ìyẹn lọ bìkan farasì. Ìgbà tí lọ́ọ̀yà olóbì wá rí wípé òun lọ sọ́dọ̀ Tani Olohun.
Sórí pé ìkà ni ẹ, ọmọ rẹ dẹ̀ ń sunkún lábẹ́lẹ̀, ó dẹ̀ múra sọ̀rọ̀ lọ́rọ̀, ọmọ rẹ dẹ̀ ń ké. Ẹ̀yin ìyá bẹ́ẹ̀ gbọ́, wọ́n dẹ̀ lábí amọ̀ òkè ń gbẹ́kun ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Ẹ ṣe ẹni wọ́n ọmọ yìí kalẹ̀ léyìí, ọmọ rẹ dẹ̀ ń ké lábẹ́lẹ̀, ọmọ tiẹ̀ ń ké, ìwọ dẹ̀ ń pariwo lórí ọmọ ọlọ́mọ, ọmọ tiẹ̀ dẹ̀ ń ké lábẹ́lẹ̀, ó tiẹ̀ rán ọmọ ẹ. Ọ̀dájú abiyamọ ní ẹnìyẹn náà. Ṣé wọ́n tó lè dájú ọmọ rẹ tó ń ké ló wà ní dájú ọmọ ọlọ́mọ? Ìwọ tó lè dájú ọmọ rẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, lábẹ́ rẹ, lábẹ́ àkàtà rẹ, tó sunkún tó yà sí, wáyé tó ní dájú ọmọ ọlọ́mọ? Àmọ̀jọ́ Olúṣọlá Suraj sábì amọ̀lẹ́lẹ́ yìí ṣá, ọmọ rẹ ń ké lábẹ́lẹ̀, ọmọ bíbí inú rẹ, ẹ̀jẹ̀ rẹ, kódà kó jálágbàtọ́ ọmọ tó gbàtọ́, kó dẹ̀ ń ké. Dájúdájú ìwọ tó lè kí àwọn ọmọ rẹ ń pẹ́ kíta lọ́lọ́run tó lẹ́wọ̀n. Abẹ́ ẹ̀gbọ́ gbé abiyamọ ni.
Síbẹ̀ olóbì ò tú èékánná lẹ́yìn ọ̀run wa. Ó ń lọ lójoojúmọ́ ni, lójoojúmọ́ níjoojúmọ́ ni ló ń lọ sọ́dọ̀ Tani Olohun láti lọ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ èyí tí wọ́n bá ti bára wọn ṣe meeting pẹ̀lú àwọn Àlìfùlání àti eléyìí tó pera ẹ̀ ń Bàrígà pẹ̀lú òkúta gidi.
Ọmọ rẹ ń ké.
Pé tó bá ti bẹ̀bẹ̀ ẹ, àwọn aráabí ní tó bá ti bẹ̀bẹ̀, gbogbo ẹ̀ á parí. Ìgbà wo Bàbá aṣáṣùn.
Ọmọ ọlọ́mọ.
The same ọwọ́ yẹn ni wọ́n fi ń tìbọ̀ ilé tó pera ẹ̀ lólórí ẹbí àwọn Tani Olohun. Ìyẹn lọ bìkan farasì. Ìgbà tí lọ́ọ̀yà olóbì wá rí wípé òun lọ sọ́dọ̀ Tani Olohun tí kò sẹ́ni tó ránṣẹ́ láàrin àwa oníṣẹ̀ṣe, tó jẹ́ pé àwọn Àlùfùlání àwọn ni wọ́n ránṣẹ́. Wọ́n sọ fún Tani Olohun pé àtijọ́.
Abiyamọ, abiyamọ. Ah, àbí kí ló yẹ olóbì yẹn ya jáde o? Lọ́yẹ olóbì àti lọ́yẹ olórógbó, àbí kẹ́ ya jáde o? Ẹlẹ́dàá máa kó mi yọ. Àá láwàlàwà rán olóbì.
Tiẹ̀ tí ń wá bí àwọn oníṣẹ̀ṣe ò tiẹ̀ fáwọn ní owó mọ́ ní igbá àwo ìkòkò bàbá aṣáṣù ìyẹn ta sí wa létí. Àwọn tó lọ kí Tani Olohun, àwọn ìyẹn ní Tani Olohun sọ fáwọn yẹn pé gbọ́ báyìí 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 báyìí, ẹ fún lọ́ọ̀yà olóbì ní owó.
Ṣé gbọ́?
Lọ kí Tani Olohun ní Correctional Center.
Ṣe gbọ́, wọ́n láwọn tó lọ kí Ta lọ́lọ́run, wọ́n wá sọ fún Ta lọ́lọ́run wípé wọ́n máa fún lọ́ọ̀yà Olóbì lówó mọ́. Ta lọ́lọ́run ló wá sọ fún wọn wípé ẹ fún lọ́ọ̀yà Olóbì lówó o, ẹ fún lọ́ọ̀yà Olóbì lówó o. Kí ni Ta lọ́lọ́run ní ká fún lọ́ọ̀yà Olóbì lówó fún? Ẹ̀yin kọ́ ẹ ti gbaṣẹ́ lọ́wọ́ Ta lọ́lọ́run, ẹ lọ́wọ́ lọ́ọ̀yà Olóbì. Lọ́ọ̀yà Olóbì ló ń kí Ta lọ́lọ́run ní prison gẹ́gẹ́ bí ẹni tó ń palẹ̀ mọ́ ìyàwó. Àwọn tó tún wà lọ kí Ta lọ́lọ́run ní prison, Ta lọ́lọ́run wá sọ fún wọn pé lọ́ọ̀yà Olóbì débi o, ó ní wọn fún un lówó o, ẹ bá ń jíṣẹ́ fún wọn o nílé pé ká fún ta lọ́ọ̀yà Olóbì lówó o. Kí ni Ta lọ́lọ́run ní ká fún lọ́ọ̀yà Olóbì lówó fún? Kí ló ní ká fún un lówó fún? Ẹ̀yin fúnra yín lẹ̀ ń ṣera yín, ẹ̀yin fúnra yín lẹ̀ ń gbàrà yín, ẹ mọ bí ẹ mọ lẹ́yìn tẹ́ fẹ́ wà. Ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ pé lọ́ọ̀yà Olóbì ọ̀dàlẹ̀ ni, kí ni Ta lọ́lọ́run ní ká fún lówó fún? Ta lọ́lọ́run náà dẹ̀ ló tún sọ fún yín wípé lọ́ọ̀yà Olóbì wá ń kí mi lójoojúmọ́ o, yín wá lójoojúmọ́ o, kí ló ní ká fún lówó fún? Ẹni láti dáhùn, Ta Ọlọ́run láti dáhùn yẹn.
Correctional Center bá lè ṣe ń pè ní Òkè Kúra pé ẹ jẹ́ kán fún lọ́ọ̀yà Olóbì ní owó. Ní bàbá Adé Ifá Ìwàlẹ̀sì wá sọ pé a ti fún wọn ní adúrú owó tá a fún wọn láti ìbẹ̀rẹ̀.
Ṣe gbọ́?
A gbéṣẹ́ fún wọn, àwọn ni wọ́n lọ ń wo Tani Olohun. From there, àwọn ọ̀rọ̀ tí Tani Olohun sọ fún ẹni tó bá ti lọ kí mi, a ti mọ̀ wípé oríṣiríṣi Dádà ti fẹ́ já.
Ọmọ rẹ̀ ń ké. Wọ́n ẹ DJ YK wá fún Ta lọ́lọ́run lésì, ó ránṣẹ́ padà sí Ta lọ́lọ́run pé owó tá a ní a fún lọ́ọ̀yà Olóbì, a ti fún un lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, a ti fún un lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, owó ló tún béèrè. Wọ́n lọ sọ bẹ́ẹ̀ fún Ta lọ́lọ́run. Ṣé àwọn pé Ta lọ́lọ́run ti mọ̀ pé wọ́n ti fún lọ́ọ̀yà Olóbì lówó, báwọn ní owó mi táwọn tó fún mọ́, kí wá ló wá fà á tí Ta lọ́lọ́run wá kọ etí mo fi ní kẹ́ ẹ fura sí apology letter nìyẹn o, tí lọ́ọ̀yà Olóbì wá lọ kọ lẹ́tà wá on behalf Ta lọ́lọ́run. Níbo ni lẹ́tà ti wá? Ṣé Ta lọ́lọ́run ni àbí ta ni àbí lọ́ọ̀yà Olóbì ni? Ìdí tí mo fi ní kẹ́ ẹ fura sí apology letter nìyẹn. Ta lọ́lọ́run ti mọ̀ wípé wọ́n ti dá lọ́ọ̀yà Olóbì dúró. Lọ́ọ̀yà Olóbì dẹ̀ ń sọ fẹ́yìn lọ́ọ̀yà wa wípé Ta lọ́lọ́run ló ní kó ń bẹ̀bẹ̀, Ta lọ́lọ́run ló ní kó ń bẹ̀bẹ̀. Ó wá kọ apology letter wá on behalf Ta lọ́lọ́run. Báwo ló ṣe jẹ́? Àní fúnra ara yín lẹ́ẹ̀kọ́ bára yín, fúnra ara yín báyìí lẹ́ máa kó bára yín. Fúnra yín lẹ́ máa kó bára yín o.
Bí ọ̀rọ̀ Olúwo Fáò lè gbé.
Ẹ̀wọ̀n ọmọ ṣe ń ké.
Kí ni mo wá fẹ́ fàyọ?
Ẹ̀wọ̀n ọmọ ṣe ń dún lábẹ́. Ẹ̀wọ̀n ọmọ ṣe ń dún, ẹ̀wọ̀n ọmọ ṣe ń dún, ọmọ ń dún, ọmọ tiẹ̀ ń dún, ó dẹ̀ ń pa olórí ọmọ ọlọ́mọ.
Tó ti wá ń rá bàbà níwájú tọ́nà wọn lọ bẹ̀bẹ̀ tí wọ́n lọ bẹ̀bẹ̀ bẹ àwọn Àdìfúlání àǹkó. Ibẹ̀ ni wọ́n tún ti lọ rán lọ́ọ̀yà Olóbì, lọ́ọ̀yà Olóbì tún lọ so mọ́ ìyá Tani Olohun.
Ó tún láwa la rán lọ́ọ̀yà Olóbì. Ẹ gbọ́ o, ó láwa la rán lọ́ọ̀yà Olóbì pé kí iye lọ́ọ̀yà Olóbì lọ bá yà Ta lọ́lọ́run. Ṣáwa amọ̀yà Ta lọ́lọ́run rí? Ṣáà mọ lọ́ọ̀yà Olóbì rí? Ẹ̀ ń complicate issue yìí gan, ẹ̀ ń complicate ẹ̀ ń complicate issue yìí. Wàláì wàláì, ṣáwa la rán lọ́ọ̀yà Olóbì? Ah, hey, abẹ́rẹ́ pọ̀ ọmọ ẹ rẹ ẹwọ ọmọ ṣe ń dún, ọmọ ń dún lábẹ́ tiẹ̀, o sì mọ̀ pé ọmọ ń dún. Ah, ah.
Wọ́n á ń pariwo lórí ọmọ ọlọ́mọ kan. Ah. Ẹ máa gbà mí o.
Wá sí kóòtù yìí, ẹ yẹ kẹ́ ẹ fọwọ́ sọ̀yà fún gbogbo ayé kí wọ́n gbọ́ wípé àwọn lẹ́gbà bíi lọ́ọ̀yà. Ní lọ́ọ̀yà Olóbì ní ìyá Tani Olohun fi sọ wípé àwọn làwọn gba lọ́ọ̀yà Olóbì.
Ṣé gbọ́?
Màmá Tani Olohun kọ́ ni wọ́n gba, màmá kọ́ ni wọ́n gba, wọ́n kóṣẹ́ sí ìyá yẹn lórí.
Àwọn ló kọ́ṣẹ́ sí ìyá lórí?
Kọ́ ni wọ́n gba lọ́ọ̀yà.
Ṣe rí báyìí? Ṣe ti rí? Ìyá Talọ́lọ́hún ló padà lọ gba lọ́ọ̀yà Olóbì. Bóun ló ń gba lọ́ọ̀yà Olóbì. Ẹ̀yìn tó wá nígbà náà wípé wọ́n kóṣẹ́ sí ìyá yẹn lórí. Ìyá wo náà kóṣẹ́ sí lórí? Ẹ má jẹ́ ká tú gbogbo àwọn voice message màmá tí ń bẹ lọ́wọ́ wa síta. Ẹ gbé àwo tàwọn èèyàn pé òkè, ẹ jẹ́ ká jẹ́ kí everything kó die down. Amẹ́yìn fúnra ara yín nìsín, ẹ ti tún wí case síta torí ẹ tún parọ́ mọ́ wa. Ẹ àá ṣe ẹjọ́ ẹlẹ́jọ́. Oh my God, ah, ọmọ yìí.
Àwa la gba lọ́ọ̀yà Olóbì láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹjọ́ yìí.
Ẹ̀yin náà sì lẹ́ dá dúró.
Lọ́ọ̀yà Olóbì ṣáà ń wá bó ṣe máa lọ́ra ẹ̀kọ́ lọ́kọ́ lọ́ padà sí inú ẹjọ́ yẹn tó máa fi jẹ́ wípé lọ́ọ̀yà Olóbì ló máa gba bail Tani Olohun on the conditions of under the conditions of what's it called, àwọn olóṣùkà. So Alifulani, Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe bí ọmọ?
Mo dáràn. Kò yé mi.
Tẹ̀ ń wá ẹni tó máa bẹ̀ yín kiri.
Ṣe gbọ́ o?
Tẹ̀ ń wá cheap way out, easy way out. Kí ló dé tẹ̀ bẹ̀rẹ̀ nǹkan tẹ̀ ń wá fẹ́ ṣe máa panú ẹ̀ pápápá?
Ṣe gbọ́ báyìí, ẹ̀yin tẹ́ ń bẹ̀bẹ̀, ṣe ti rí báyìí?
Kí ló dé? Nígbà tí a ti gba lọ́ọ̀yà Banks, tá a dẹ̀ sọ pé òkè kí lọ́ọ̀yà Banks ṣe iṣẹ́ wọn níṣẹ́.
Ẹ máa gbọ́.
Ká fi
Ẹ jọ ń fẹ́ kẹ́ gbọ́ àárín yìí dáadáa. Ìdí tẹ̀yin lọ́ọ̀yà wa tẹ́ máa fi múra rèé. Mo fẹ́ kẹ́ gbọ́ àárín yìí dáadáa. Wọ́n láwọn ti gba lọ́ọ̀yà Bank, àwọn dẹ̀ ti kí ní lọ́ọ̀yà Bank ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Iṣẹ́ wo náà fẹ́ kí lọ́ọ̀yà Bank ṣe? Ẹ gbọ́.
Ẹsẹ̀ òfin tó ibi tá a bá ti jẹ̀bi, ibi tẹ́yìn bá ti jẹ̀bi.
Dájúdájú, àwọn náà sọ fún lọ́ọ̀yà Bank. Ẹ gbọ́ sẹ́yìn, ẹ jẹ́ kí n gbé sẹ́yìn díẹ̀ kẹ́ gbọ́.
Tẹ́ ń wá cheap way out, easy way out. Kí ló dé tẹ́ bẹ̀rẹ̀ nǹkan tẹ́ ń wá fẹ́ ṣe máa panú ẹ̀ pápápá?
Ha.
Kí ló dé? Nígbà tí a ti gba lọ́ọ̀yà Banks, tá a dẹ̀ sọ pé òkè kí lọ́ọ̀yà Banks ṣe iṣẹ́ wọn níṣẹ́. Ká fi ẹsẹ̀ òfin tó ibi tá a bá ti jẹ̀bi, ibi tẹ́yìn bá ti jẹ̀bi.
Yìí tí wọ́n ní kí lọ́ọ̀yà Bank ṣe ni pé lọ́ọ̀yà Bank, ẹsẹ̀ òfin ni ẹ fi tó o. Number one, ẹsẹ̀ òfin tá a fẹ́ kọ́ bá fi tó ni pé a fẹ́ kẹ́ ẹ challenge court, ẹ challenge jurisdiction court. Ǹjẹ́ kóòtù yìí lágbára àti lè dájọ́ Ta lọ́lọ́run, láti lè gbẹ́jọ́ ẹ̀, àbí ò lágbára? Ẹ kọ́kọ́ challenge yẹn náà. Yẹn lọ́ọ̀yà Bank prepare wá. Wọn ò ní kí lọ́ọ̀yà Bank bẹ̀bẹ̀ o. Lọ́ọ̀yà Olóbì tí wọ́n gbéṣẹ́ fún, òun ló gbé bail application wá o. Sẹ́yìn lọ́ọ̀yà wa ń gbọ́ o. Lọ́ọ̀yà Olóbì tí wọ́n gbéṣẹ́ fún ló gbé bail application wá o. Lọ́ọ̀yà àwọn oníṣẹ̀ṣe gangan sọ wípé òun fẹ́ bá ilé ẹjọ́ fà á ní o, òun fẹ́ bá ilé ẹjọ́ fà á ní o. Òní wọ́n ń sọ yìí o, ìbálẹ̀ ẹjọ́ fà á, wọn á kọ́ máa fà yẹn lọ gbáà. Sílé ẹjọ́ lágbára, sílé ẹjọ́ ò lágbára, ẹ padà wá lọ́sẹ̀ 3, ẹ padà wá lọ́sẹ̀ 4, ẹ padà wá lóṣù tó ń bọ̀. Ta Ọlọ́run sì remain ní prison náà ni.
Bail or no bail, lọ́ọ̀yà Banks ni ìyẹn di ọwọ́ wọn, àwọn ló ní iṣẹ́ yẹn. Ó ṣe jẹ́ pé ìgbà tí àwọn lọ́ọ̀yà Banks, gbogbo èèyàn tó bá ní ọpọlọ lórí kan máa bá mi gbọ́ o, ìgbà tí àwọn lọ́ọ̀yà Banks tí wọ́n Gba bail Ta lọ́lọ́run, kí ló dé tí adájọ́ ṣe wọ́gi lé? Ṣùgbọ́n gbà tí Olóbì wá dé tó wá sọ wípé òun fẹ́ gba bail Ta lọ́lọ́run, ìgbà yẹn adájọ́ fẹ́ gbẹ́jọ́.
Arábìnrin abiyamọ tọmọ rẹ̀ ń sunkún tó dáhùn yìí, in tó fà á tádájọ́ adájọ́ ò wọ́gi lé bail Ta lọ́lọ́run lákọ̀ọ́kọ́. Gbogbo aláwa ń kóòtù lọ́jọ́ ọjọ́ tí mo lọ kóòtù yẹn, adájọ́ lòun refuse bail yẹn ni. Kí ló fà á? Wọ́n ṣe mistake nínú ẹ̀, wọ́n ṣe mistake nínú ẹ̀. Mistake tí wọ́n ṣe lọ́pàá area court nínú application wọn náà tún ṣe nínú ẹ̀. Ládájọ́ fi ní ká lọ ṣàtúnṣe, òun ò gba bail ẹ̀, ẹ lọ ṣàtúnṣe lórí mistake tẹ́ ṣe yìí. Àpadàbọ̀ àbíjá wọn láwa làwọn fẹ́ challenge ilé ẹjọ́. Àpadàbọ̀ àbíjá wọn làwọn fẹ́ challenge ilé ẹjọ́ ni. Ẹ correct mistake yín. Àgbóyé wá tàdí mẹ́yìn, ẹ wá lẹ lọ má gbára wá tó dá o. Ìwọlé ẹjọ́ tó refuse bail wa yìí o, a fẹ́ challenge ẹ. Ok o, àwa kúkú wà ń bẹ, àwa ń bẹ, àwa máa bá yẹ analyze ẹ.
Tó yẹ kẹ́ ẹ ti kíyèsí oògùn nìyẹn o. Ibi tó yẹ kẹ́ ẹ ti kíyèsí oògùn nìyẹn, kẹ́ ẹ ti bi ìṣáná kíyèsí oògùn. Ó ṣe jẹ́ ìgbà tí àwọn lọ́ọ̀yà Banks sọ wípé àwọn fẹ́ gba bail, adájọ́ ṣe reject ẹ̀?
Wọ́n ṣe mistake ni.
Ó ṣe jẹ́ lọ́ọ̀yà Olóbì ló máa tender bail Tani Olohun tí adájọ́ fẹ́ gbà mọ́ lọ́wọ́? Ṣe rí wípé tí Tani Olohun bá jáde through lọ́ọ̀yà Olóbì, Tani Olohun is going to be under the rules and regulations of àwọn olóṣùká.
Ẹ gbọ́ báyìí, ibi tó ń lọ gangan nu pé ta Ọlọ́run bá fi lè jáde lẹ́jọ́ lọ́yà Olóbì ló bá gba Ta lọ́lọ́run lẹ̀, Ta Ọlọ́run máa di mùsùlùmí. Ta ni ń wà nínú Islam? Ta ni ń wà? Ó máa wà lọ́ndà àwọn kiri. Ta ni ń wà? Ó jáde kò jáde kò ká wà. Tó bá jáde gan, kó tó jáde gan, yóò ṣe, wọ́n á gbé ní condition kó ṣe apology. Wọ́n lè ní ó ṣe fídíò 10, wọ́n lè ní ó ṣe fídíò 20 kó máa fi ṣe apology. Ah. It's going to 70 days, going to 70 days nínú prison báyìí, going to 70 days. Ẹjọ́ ò tí bẹ̀rẹ̀ o, ẹjọ́ ò tí bẹ̀rẹ̀ o. Okay, they play, they play.
Under gbogbo ìlànà tí wọ́n bá tó.
You will learn. Àbí ṣé bá ṣe wí náà kọ́?
Sign àbí kò ní sign through lawyer Olóbì? What is he going to be signing on now? Lọ́ọ̀yà Olóbì wá lọ through lọ́ọ̀yà Olóbì, wọ́n kọ́ iṣẹ́ sí ìyá Tani Olohun.
Parrot.
Gbà tí ìyá Tani Olohun ti lọ sí Ìlọrin yẹn, mo ti mọ̀ pa ti máa ní problem lórí ẹjọ́ yẹn ni wọ́n kóṣẹ́ sí ìyá Tani Olohun lórí.
Ọkọ sẹ́sì ìyàtọ̀ lọ́lọ́run lórí.
Wọ́n kóṣẹ́ sí olórí ẹbí òfin.
Ilé kan á pẹ̀lú ìyàtọ̀ lọ́lọ́run.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní kóṣẹ́ síra wọn lórí pé mùsùlùmí làwọn, igbá àwọn ìkókó bàbá aṣáṣun, pé igbá àwọn ìkókó bàbá aṣáṣun. Lọ́ọ̀yà Olóbì, àwa la gbà yín láàárọ̀ ọjọ́.
A sì láàfẹ́ yín mọ́.
Nígbà tí case yìí bẹ̀rẹ̀, nígbà tá a rí yín wípé alábọ̀dé ni yín.
Good.
Ṣó ti yé yín? Ẹ ti fẹ́ fi ẹjọ́ yìí, ẹ ti fi ń ṣe ègbè lẹ́yìn àwọn olóṣùkà ẹgbẹ́ yín. La sọ pé a ṣe mọ́.
Wọ́n láwọn ò fẹ́ lọ́ọ̀yà Olóbì mọ́. Ẹ̀yin lọ́ọ̀yà wa, wọ́n láwọn ò gba lọ́ọ̀yà Olóbì mọ́. Ẹ má jẹ́ kí lọ́ọ̀yà Olóbì wá sí kóòtù mọ́ fún Ta lọ́lọ́run. Ẹ má jò ó wá mọ́. Mo wà lórí program, mo wà lórí program, á pè padà. Ẹ má jò ó wá mọ́. Tó bá ti mú ẹni bail application kankan wá, ẹ jọ̀ọ́ ẹ má gbà á. Wọ́n láwọn ò fẹ́ mọ́.
Kò dẹ̀ sí.
Dákẹ́ náà, dákẹ́ náà, mi ti pè é sọ̀rọ̀.
Ṣó ti yé yín?
Wọ́n làwọn ò fẹ́ mọ́. Ah. Ń bọ̀. Wọ́n làwọn ò fẹ́ mọ́ o.
Mo wà lórí program, mo wà lórí tí wọ́n bá ti ń kọ́ọ̀tì fún báyìí, mo wà lórí program, mo wà lórí program. Barrister US Imam, mo fẹ́ pe ẹ̀yin lọ́ọ̀yà wa, wọ́n láwọn ò gba lọ́ọ̀yà olóbì mọ́ o, no any bail application kan o. Ah, má jẹ́ ká kó bọ̀ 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 wá lọ́wọ́ o. Ọ̀tá àmọ́ ọ̀tá mẹsẹ̀ ń ṣe lẹ́ ń dá sí wa lọ́rùn yìí. Lọ́yọ̀ olóró bíi lọ́yọ̀ onírèké. Ah. Ibà kan wo ti gbogbo àwọn màmá tí wọ́n bá wa sọ̀rọ̀, irú màmá ẹ̀sà bọ́ọ̀dù, àwọn nǹkan kan tó ń bá wa sọ̀rọ̀ tá a dẹ̀ ń wókè o. Ẹ̀dẹ̀ tó wá ń tá àtúnṣe ẹ̀tún gbélé wa lọ́rùn. Ah. Bí wọ́n wà ní court, bí wọ́n barrister wà ní court, pé wọ́n láwọn òràn lọ́yà olóbì mọ́ o. Ìdí àti túmọ̀ báyìí lọ́yà olóbì ní kóòtù, any application kan tó bá láwọn mú wá, ẹ má gba nǹkan kan lọ́wọ́ ẹnì kankan o. Ah. Masha Allah, la quwwata illa billah. Okay, to 10 la wà, gbogbo àwọn lọ́ọ̀yà máa wà ní court. Ah. Á bá yín wá ọ̀ràn yẹn, ẹ bẹ́ẹ̀ lẹ ẹ fẹ́ ṣe case ni. Wọ́n á bá yín ṣe case yẹn dáadáa, dáadáa, dáadáa. Wọ́n bá yín ṣe case yẹn dáadáa.
Ìgá ilá kò lè ga ju onírè lọ. Àwa la gbà yín síṣẹ́.
Ó lè láwọn ò fẹ́ yín mọ́.
Àwa dẹ̀ la sọ pé a fẹ́ mọ́. Ẹ̀ẹ́dẹ̀ jókòó nínú ilé yín.
Àbí?
Kí lẹ̀ ń wá Tani Ọlọ́run lọ?
Kí lẹ̀ ń wá lọ fún? Ah.
Ẹ̀yin ni admin Ta lọ́lọ́run ké bọ́ síta lẹ́nu nígbà yẹn.
Àbí?
Pé kí Lágbàjì ṣọ́ra kó yé rán èèyàn lọ bá Tani Ọlọ́run pé kó tọwọ́ bẹ̀ wí mọ́.
Bàbá Lágbàjì, ṣe gbọ́?
Kò sí, he has never been lawyer.
Làbíbù Àgbàjì, bọ́bí bọ́bí, Làbíbù Àgbàjì, aláàánú àgbáyé, bọ́bí o, bọ́bí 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 bọ́bí, Làbíbù Àgbàjì, aláàánú àgbáyé, bọ́bí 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 bọ́bí, dáadáa dáadáa, come closer. Làbíbù Àgbàjì, gbé aago rẹ o. Ọlọ́run ẹ̀yin lẹ́ran lẹ́yọ olóbi iṣẹ́ o. Àbíkẹ́ yá gbá aago o. Gbẹ̀yìn tẹ̀ gba aago láàárọ̀ yìí, ẹ máa gbé aago yín o, cause ṣé ó Làbíbù Àgbàjì? Ló dé, ó dẹ̀ ń bá yín kọ, ẹ̀dẹ̀ ń parẹ́, ẹ̀dẹ̀ ń kó bọ́ ọmọdé ẹ̀ kò tiẹ̀ kàn mí ná. Ìyá ẹgbẹ́ mọ́mọ́ tó bí gbogbo àwọn tí mo pè yín á pè mí padà. Continue.
Never been professional láti ilẹ̀ lórí ọ̀rọ̀ yìí. All he has been soliciting for is ẹ̀bẹ̀bẹ̀ kó lè kúrò nílẹ̀, of which it has been through whatever tí òun àti àwọn Àlìfùlání jọ ń wí papọ̀. That is the truth of the matter. Now, ní ìgbà tí wọ́n wá ń lọ sí court, tí ìyá Tani Ọlọ́run, tí gbogbo ẹ̀ ti wá network ti jápọ̀, tí ìyá Tani Ọlọ́run ti sọ wípé àwọn làwọn gba lọ́ọ̀yà àti bóyá wọ́n mọ ìyá Tani Ọlọ́run, bóyá wọ́n mọ lọ́ọ̀yà Olóbì anywhere rí, wọ́n mọ̀ wọ́n rí ní anywhere. Orí ẹjọ́ yìí náà ni ìgbà tán ti rí pé ìyá Tani Ọlọ́run wá sí Ìlọrin ní lọ́ọ̀yà Olóbì lọ lọ́ra wọn mọ́ ìyá Tani Ọlọ́run through iṣẹ́ tí àwọn Àlìfùlání gbé fún wọn.
Hey, Ọlọ́run ṣàánú.
Wọ́n lọ lọ́ra wọn mọ́ Tani Ọlọ́run, ìyá Tani Ọlọ́run ló wá ń di wípé ẹ jẹ́ ká bẹ̀bẹ̀, ẹ jẹ́ ká bẹ̀bẹ̀. Nígbà wo Kí ìyá Tani Ọlọ́run fọwọ́ sọ̀yà fún lọ́ọ̀yà Olóbì pé lọ́ọ̀yà Olóbì nìkan ló lè gba Tani Ọlọ́run jáde.
Hey.
Àlìfùlání, kí ló kàn yín
Ha.
pẹ̀lú lọ́ọ̀yà tí àwa fowó àwa wo wa gbà láti sọ pé àfẹ́ mọ́ lọ́ọ̀yà Max la fẹ́?
Ha. Ó mà ní rí àkóbá ọmọkùnrin yìí.
Kí ni tí àti ilẹ̀ lẹ́tí ń ṣe emotional blackmail, tẹ́tí ń sọ wípé a fẹ́ kí Tani Ọlọ́run kú sẹ́wọ̀n ni, a fẹ́ kó pẹ́ ń bẹ̀ ni, ìkànnì wa. Ẹ wá sọ wípé Ọlọ́run ló ń fìyà jẹ Tani Ọlọ́run.
Ìkànnì yìí. Ọlọ́run ni.
Ẹ̀yin ti yọ́nú sí, ṣùgbọ́n Ọlọ́run ò yọ́nú sí. Phone number tí Ọlọ́run fi pe gbogbo ẹ̀yin olóṣùká yìí dà pé òun ò yọ́nú sí Tani Ọlọ́run?
Àgọ̀ ni ẹ́.
Bàbá láàyè ló bínú sí.
Àgọ̀ ni ẹ́, Ọlọ́run ló ń bínú sí. Àgọ̀, àgọ̀ ni ẹ́.
Ẹ̀yin lẹ lọ la ẹ̀dí àpò pọ̀ mọ́ lọ́ọ̀yà Olóbì. Lọ́ọ̀yà Olóbì, this case was never
Wàláì. Lọ́ọ̀yà olórógbó, lọ́ọ̀yà oní, lọ́ọ̀yà garlic, lọ́ọ̀yà ginger, lọ́ọ̀yà ìrèké, ó ní láti jáde o, ó ní láti jáde o. Níbo lè adilẹ̀? Why ti, oh my God, ah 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 ah, Alifulani, Alifulani, Alifulani yìí náà ni.
Because we already gba case, àti already gba case yẹn lọ́wọ́ yín. Ẹ̀yin lè tú ìkànnà lọ́rùn wa.
Àwọn èèyàn ti fóònù nọ́mbà náà lẹ̀.
Iṣẹ́ burúkú tí wọ́n fẹ́ fi yín ṣe sínú ìjì ìṣẹ̀ṣe community as a whole àti Tani Ọlọ́run. Tí lọ́ọ̀yà Olóbì bá gba Tani Ọlọ́run jáde nínú ibi tó wà yẹn, tó bá bọ́ sórí social media, nǹkan mi ni yóò bàbá yín sọ, because yóò ti tọwọ́ bọ̀ mí.
Ha.
Gbogbo ayé ni ká ẹ gbọ́ nísìn.
Ha.
Torí lọ́ọ̀yà Olóbì ni ẹ ariwo máa dé o.
Wàláì, àwọn people yóò ready, wọn ready láti settle rárá. Àwọn mùsùlùmí ni wọ́n ready àti settle. Àwọn people yóò ready àti settle o. Tó ní wọn tó bá yẹ pé lọ́ọ̀yà Olóbì ló bá gbà jáde, títa Ọlọ́run bá bọ́ síta tí ó bá ń sọ̀rọ̀ lórí social media, ọ̀tọ̀ ní nǹkan míì tí ó máa sọ. Àwọn ò dẹ̀ fẹ́ kó sọ nǹkan míì bíi peace. Ìyẹn táwọn fẹ́ kó sọ ni pé kó padà sí ìyẹn tó ti ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó máa fọ́ kórópọ̀ àwọn bàbá oníbàbá, kó máa bà àwọn èèyàn lórúkọ jẹ́, kó máa bú Allah, kó máa bú ànábì Muhammad. Ìyẹn táwọn fẹ́ kó ṣe nìyẹn. Ìyẹn tí wọ́n fẹ́ kó ṣe nìyẹn. Dájúdájú nǹkan tí wọ́n fẹ́ kó iṣẹ́ tó ràn nìyẹn. Wàláì, ìtọ́mọ̀ yẹn bá jáde o, bóyá ó tọwọ́ bọ̀wé ni pé òun ò ní ṣerú ẹ̀ mọ́ o, òun á lọ make peace o, òun á lọ make apology o. Tọmọ yẹn bá wá jáde tó bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n á ní lọ́ọ̀yà Olóbì àtàwa la kó sí brain ẹ̀ kó lọ ṣe bẹ́ẹ̀. It's better kẹjọ yìí máa lọ, kẹjọ máa lọ, kílé ẹjọ́ dáa. Ta ló jẹ̀bi, ta ló jàre? Ta ló jẹ̀bi, ta ló jàre? Ìyá Olúfúnkẹ́ Ọdẹ́lẹ́yẹ, ẹ̀gbà wá báyìí. Kílé ẹjọ́ máa dá pé ta ló jẹ̀bi, ta ló jàre, kílé ẹjọ́ máa bá a lọ bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ ń play game pẹ̀lú ìgbésí ayé ẹnìkan. Àmíjàre Bọ́lá Nelson. Mo try láti make peace, àwa náà tún dájú kíní kọ báyìí. Ah. Ah ah. Ẹ wá gbà wá báyìí. Hey. Okay.
Lọ́ọ̀yà Olóbì ní irinṣẹ́ tí àwọn àlìfùlání fẹ́ lò fún wa.
Kí ẹ gbà mí báyìí, kí n tèmi.
Lọ́ọ̀yà Olóbì, true, lọ́ọ̀yà Olóbì ni wọ́n fẹ́ fi mú Tani Ọlọ́run ló fẹ́ fi pa lẹ́nu mọ́ for life.
Ha.
Lawyer Olobi is not a good person.
Ha.
Just because you are seeing him in court every now and then.
Ha.
Do you remember when you saw Lawyer Banks and he was saying it ní court wípé he was so devastated, he was angry, he said it in his whole life of practice.
Dájúdájú, dájúdájú, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ gángan lóbìnrin sọ yìí. Lọ́yà Bank òun dúró pé òun fẹ́ ṣiṣẹ́ àwọn oníṣẹ̀ṣe pé kẹjọ́ continue. Lọ́yà Olóbì dẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí ìyá ta lọ́lọ́run bẹ lọ́yà Olóbì pé bá ń gba ọmọ mi jáde. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀gbọ́n ta lọ́lọ́run àbí ìyá ta lọ́lọ́run náà ló sọ pé nínú fídíò kan pé à ìtọ́ sọ fún mi ni pé láàrin ọ̀sẹ̀ 2, láàrin ọ̀sẹ̀ 3, àwọn yóò jáde. Nígbà táwọn rí pé ò jáde, lòún ké gbàjarè wá sí Ìlọrin. Ìyá yẹn sọ bẹ́ẹ̀, ìyá yẹn fi lọ bá lọ́ọ̀yà Olóbì gẹ́gẹ́ according to bí ìyá yẹn ṣe sọ àti lọ́ọ̀yà Olóbì náà tó sọ pé àwọn tó gbéṣẹ́ fóun. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́ọ̀yà Olóbì láwọn tó gbéṣẹ́ fóun pé ìyá ẹ̀ káwọn gbọmọ àwọn jáde. Ọ̀tọ̀ làwọn tó gbéṣẹ́ fún lọ́ọ̀yà Olóbì kó gbọmọ jáde, ọ̀tọ̀ làwọn tó gbéṣẹ́ fún lọ́ọ̀yà Bank kó má gbọmọ jáde, káwọn fẹjọ́ lọ, àwọn fẹ́ mọ ẹni tí ó jẹ̀bi àti ẹni tí ó jàre. Ìbínú Ọlọ́run lélẹ́yìí. Ẹ bá ti ní Ọlọ́run kọ́ ló ń bínú, ẹ jẹ́ kẹjọ́ máa lọ́ngbà yẹn, jẹ́ kó máa lọ bó ṣe ń lọ, bó ṣe ń ṣe ló ń dùn mọ́ wa. Hey! Allahu Akbar. Ha! Allahu Akbar. Mi ò mọ lọ́yà Olóbì rí o, abiyamọ, mi ò mọ lọ́yà Olóbì rí o, ìgbà lọ́yà Olóbì àsọ̀rọ̀ rí o, wàláhi tàláhi. Ah! Àbí o, wàláì, ẹ má jẹ́ adásí mọ́ ọ, ẹjọ́. Ah, wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ni mi ò gbọ́. Àwọn èèyàn ti wọ́ọ̀nù mi títí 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 pé kí n má dá sí i, èmi ni mi ò gbọ́. Mi ni mi ò gbọ́ o, mi ni mi ò gbọ́ o. Gbà tó wá ń dárúkọ mi nísìn pé mi àti lọ́ọ̀yà Olóbì.
Rí irú injustice báyìí rí wípé Tani Ọlọ́run ò lè get justice ní Ìlọrin? Why is it that all of a sudden when Lawyer Olobi surfaces and everything wants to níyànjú? You better be careful. It's better we are careful with whatever we say or do. We are thinking àwọn lọ́ọ̀yà wa ní issue.
Dọ́mọ rẹ lóhùn.
Àwọn lọ́ọ̀yà wa ò ní issue o.
Dọ́mọ rẹ lóhùn.
Olóbì ni adárúgúdù sílẹ̀ tí Àlìfùlání àti Bàrígà pẹ̀lú òkúta gidi tí wọ́n fẹ́ lọ́mọ wa lọ́rùn ní tipátipá.
Ha! Ha!
Àti ilẹ̀ tá ti gba Olóbì ní lọ́ọ̀yà wa ni wọ́n ti lẹ̀dí àpò pọ̀ mọ́, ni wọ́n ti kó sí lábẹ́, lòun náà ti gbabẹ̀, lòun náà ti ń gbowó lọ́wọ́ wọn, I think.
Ha! Ẹ dákun, ẹ bá wá lọ́ọ̀yà náà, ẹ bá wá lọ́ọ̀yà Olóbì o. Hello, salamu alaikum. Orí program ni mo wà o.
Ok.
Ah, allegation kan náà máa fi kàn yín.
Kí ni mo ṣe?
Wọ́n lẹ́yìn lẹ́rán lọ́ọ̀yà Olóbì lọ sí prison lọ bá ta lọ lọ́hùn.
Tani lọ Olóbì?
Lọ́ọ̀yà Olóbì tí ń fèsì tí ó ń gba ta lọ lọ́hùn lẹ̀.
Èmi sọ̀lá kọ́lá yìí mọ́ rí.
Ah, a mà dá fún yín.
Jẹ́ lọ Olóbì rí.
Kí lẹ wí?
Mi mẹ́sìnjẹ́ lọ Olóbì rí. Níbo ni mo ti lọ Olóbì? Tani yóò bí àdórógbó?
Wọ́n lẹ́mi àti bàbá Bàrígà pé àwa là ń bá lọ́yà Olóbì, là ń bá a ṣiṣẹ́ pé kọ́ má gba ta lọ, pé kọ́ fi ta lọ lọ́hùn lẹ̀ kó lè di mùsùlùmí.
Ẹnì kan ò ní kẹ́ni kankan di mùsùlùmí.
Ah, Ọlọ́run ẹlẹ́dàá o.
Kàn yá fi rẹ̀ pé ṣebí èèyàn ní gbogbo wa kó máa lọ rẹ̀.
Wọ́n ti sọ ọ́n sí pé àwọn ọ̀ràn lọ́yà Olóbì kó wá bẹ̀bẹ̀ mọ́ o.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn ọ̀nà fídíò tá à ń play lọ́wọ́ báyìí, ìṣẹ̀ṣe làgbà. Ó láwọn ọ̀ràn lọ́yà Olóbì kó wá bẹ̀bẹ̀ o.
Ẹ ṣé sọlọ́bì ló bẹ̀ wá ni?
Báwọn ọ̀ràn o pé apology letter tí lọ́yà Olóbì kọ yẹn o, àwọn ọ̀ràn o.
Ẹ̀ẹ́.
Ah.
Tọ̀ ọ̀dà ó ti dá gbàdá kámọ̀ lọ́rùn.
Kò jù bẹ́ẹ̀ náà lọ o.
Àbíbò ni?
Ah, ọlọ́wọ́.
Ẹni tí ò bá bẹ̀bẹ̀, ṣé máa ń forí jẹ́ tí bẹ̀bẹ̀ ni?
Láíláí.
Àbí kí ló kọ orin yẹn náà?
Ha hey.
Tó bá túbà.
Alufulani lọ́tún, Alufulani lósì o. Labib, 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 lọ́yọ̀ olórógbó, lọ́yọ̀ olórógbó, lọ́yà, lọ́yà garlic, lọ́yà ginger, níbo làwa ti mọ̀ ọ́ rí?
Bàbá Àlùfùlání, ọlọ́jà rí pẹ́.
Àmì.
Ẹ rí ilẹ̀kùn lọ́rọ̀, ó níwájú lẹ́yìn. Ó lè mú kálukú lọ́wọ́, kò sẹ́ni tí ò lè mú lọ́wọ́. Ọmọ yẹn ti wà nínú wàhálà títí ẹ̀. Ó ṣe àwa, ó dẹ̀ ṣe Ọlọ́run.
Ah, wọ́n lọ́lọ́run kọ́ ló ṣe o.
Àwa ti yànda rẹ̀. Ọlọ́run ọba tí ó ṣe Ọlọ́run, kò ṣe Ọlọ́run, ó kú sáré wà tọ́lọ́run.
Àbí.
Kò kàn wá. So wọ́n ìyá rẹ̀ ti wá, ó ti bẹ̀ wá, a sì ti gbẹ̀bẹ̀, gbogbo wa ti gbẹ̀bẹ̀. A lè ti fi hàn bá gbẹ̀bẹ̀. Ọmọ àlè ní rínú tí èbí. A sì rí i pé ọmọ àlè náà máa ń bẹ̀ náà tí è gbà. A lè ti gbà sáré. Àwọn tá bá ń sọ̀rọ̀ ń ta pé kò ra àwọn ọ̀rẹ́ nìkan kan sẹ́yìn, àwọn kọ́nà ṣẹ̀ wá nítorí wọn náà lè sọ.
Good.
Kò ka ọmọ yẹn sí nìyẹn. Ẹni tí a bá rò kó yẹ kó bá yẹn bẹ̀bẹ̀, tí wàá lóhùn ò bá ń tọ̀ ń bẹ̀bẹ̀. At times á pẹ́ nìyẹn tì níjọ́ títí ó bá dé bá òun náà ò ní rẹ́ni bá bẹ̀bẹ̀. Àwa kọ́ ni, àwa kọ́ ni, àwa kọ́ ni, àwa ẹ̀yà ní àwa àti wọn kọ́ la lọ́rọ̀. Àwọn ò rán wọn sẹ́. Àbára láwọn kọ́ làwọn rán lọ́yọ̀ olórógbó, lọ́yà olóbì, lọ́yà oníṣúùtì. Ìyá ọmọ ti wá bẹ̀ wá. Ìyá ọmọ ti káàkiri ọ̀dọ̀ àwọn àgbàlagbà. Àwa ọmọ kéékèèké yìí náà ó ti bẹ̀ wá. Ní nǹkan kan gbà ń bẹ̀ mọ́, a ti yànda rẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe jọ sọ gbogbo wa pé a ti fi ilẹ̀. So èyí tí mo tún wá ń gbọ́ ìfẹ́ ń yà mí lẹ́nu. Sáfẹ́ mọ̀ọ́mọ̀ tún gbé wàhálà mi nàró ní láti ṣe kankan ní àbí kí ni, torí mi ò máa ń túmọ̀.
Wọ́n ti gbé wàhálà mi nàró. Wọ́n sọ wípé àwa la poison, àwa la kó sí màmá nínú tí màmá fi wá ń bẹ̀bẹ̀ káàkiri, màmá ò ready àti bẹ̀bẹ̀. Ìtumọ̀ tó ń sọ nìyẹn o.
Màmá wo la rí rí sáà rí rí ni?
Nítorí sọ nìyẹn o.
Bàbá Àlùfùlání lọ́tọ̀.
Naam.
Èmi as a person, ìjọ Àlàmísì tí mo ń ṣe wá ti ń bí ni mo rí ìyá yẹn tí wọ́n wá pẹ̀lú àfa wa kan.
Àbá Jundulai.
Àwọn táyé káyìn àti ajá kan tó tẹ̀lé wọn jọ náà, àwọn mẹ́ta ni wọ́n. Èmi rò pé wọ́n mọ̀ wọn lè kéwú ni, àmọ́ wọ́n rí nà án. Wọ́n kàn wá bí náà ni. Èmi rò pé wọ́n mọ̀ wá sílé kéwú ni. Kódà lójú wọn ni mo tún ń kọrin. Mo ní gbogbo ẹni tó bá ṣe ibi tó bá túbá tó sì bẹ̀bẹ̀ pẹ̀lú májẹ̀mú ẹ̀bẹ̀, kí wàá ló fẹ́ sí wa tá a sọ pé kò ní
Ní tán. Ah.
Mo kọrin ẹjọ́ náà, mo tún wá kọ̀dà kejì rẹ̀ yípe pé ẹni tó bá ṣèyàn, ẹni tó bá sọ yí pé òun ò bẹ̀bẹ̀, tóun kóun ò rán ẹnikẹ́ni kó bẹ̀bẹ̀, ẹni náà fẹ́ já ní tẹ́ bá wò yé sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá sọ pé òun rẹ nìkan kó bẹ̀bẹ̀, Fẹ́ jà ní tẹ́ bá wòye sí.
Mo fẹ́ jà ní.
Ẹni tó ṣẹ̀ wá gangan, ó lóun ti bẹ̀bẹ̀.
Ah.
Ẹni tó ṣẹ̀ wá, ó lóun ti bẹ̀bẹ̀, ó ní ká má bínú, òun gan sunkún lórí n tó ṣe.
Àbí.
Fúnra rẹ̀ gangan síbi ìyá rẹ̀ wá bí àtàntí rẹ̀ pupa yẹn. So
Bọ́dá rẹ̀ Ibrahim tó kọ́kọ́ ní kó má bẹ̀bẹ̀ ńjọ́ kínní àná, ó sọ pé òun ti bẹ̀bẹ̀.
Ó ti tán. Ókè, kí náà expect kí ẹni tó ṣẹ̀ kó ṣe ibi kò bẹ̀bẹ̀ náà ni. Ẹ bá rẹ́ nìkan tó sọ pé àwọn ọ̀ràn lọ́ọ̀yà kan kó kọ kinní kan, a jẹ́ pé lọ́ọ̀yà yẹn náà ń bá jà. Lọ́ọ̀yà yẹn náà ń bá
Ẹ máa gbọ́, tọ́ bá ẹ máa gbọ́ àfa Labib, tọ́ bá fẹ́ bá lọ́ọ̀yà yẹn jà, kán dá lọ́ọ̀yà yẹn bá jà, kán má mú orúkọ tiwa sí.
Wọ́n wá fi orúkọ tiwa sí pé àwa làwa ń lẹ̀dí àpò pẹ̀lú lọ́ọ̀yà Olórógbó.
Kí ló kàn án pẹ̀lú ìdí ẹ̀lára Olórógbó?
Ẹ wà gbà wá, kí lẹ̀ ń morúkọ tiwa sí fún?
Wàláì, mi gbọ́ orí.
Alukur'an, mi ìmọ̀ lọ́ọ̀yà yẹn rí láyé.
Mi gbọ́ orí láyé. Èmi ò mọ̀ yá yẹn rí. Ó dà, ṣé bá mọ̀ yá rí kára lọ lẹ̀dẹ́kọ̀ mọ́ lọ lẹ̀dẹ́kọ̀ pọ̀ mọ́ yá. Ṣé ìtumọ̀ kọrin bú ọmọ rẹ̀ lójú ya rẹ̀?
Àbí?
Ìgbà tó sì wọlé, àgbàgbà ọ̀rọ̀ kan bẹ tí gbogbo ayé ò mọ̀, kí n tọrọ yẹn sọ nísìn tí gbogbo ayé ò mọ̀, bóyá kí n sọ.
Ẹ sọ.
Ṣé àwọn yẹn ń gbọ́ mi?
Gbogbo ayé ń gbọ́ yìí.
Ìgbà tí ìyá yẹn tá a jọ wọnú inú ilé àti n tí jókòó lẹ̀, ó ń rẹ̀ mí, mo pé kí n máa lọ sí kóòtù níjọ́ yẹn, kí n kàn dá wọn lóhùn pé bóyá ọmọ tẹ́ fẹ́ mú wá o, kí ló ń ṣìwàwó ní ń wù. Ìyá yẹn kàn ṣubú lulẹ̀ ni, "Ẹ gbà mí, ẹ̀yin afa, ẹ ṣàánú mi." Mo ní, "Kí ló dé, màmá?" Afa tó dẹ̀ mú wa gan, wọn ò tiẹ̀ sọ kéka báyìí làwọn wá sọ. Wọ́n rọrùn wọn láàrin 1 minute sí 2 minutes, wọ́n kàn wò ya, wọ́n wò mẹ́mú ah, àwọn ìpínlẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló dé? Ẹ̀yà ìdìde náà, ìyá ìdìde. Mo bẹ̀ yà wọn tó ìṣẹ́jú 15 tí mo fi ń bẹ̀ wọ́n. Yá yẹn ẹ̀ kí ọkùnrin sì lè mí, obìnrin làwọn mi ì lè máa fà wọ́n. Wọ́n ní, "Àǹtí, ẹ̀yin náà kan dìde, kí ló ṣẹlẹ̀? Sọ tó ṣẹlẹ̀ fún mi." Àṣẹ ìyá lọ́lọ́run. Àfa àtún wa mọ wá sọ pé àrùn pẹ̀lẹ́ mọ̀mọ́ tẹ rí, ẹ má jẹ́ ká ti dìde. Mo ní, "Ẹ jẹ́ ká dìde, kí ló ṣe?" Wọ́n ní mọ̀mọ́ ta lọ́lọ́run ni. Ìgbà yẹn àti record. Àwọn náà wá ní pé ìgbà tá a parí ọ̀rọ̀ tó tí mo ti bínú pé, "Ah, màmá, ah, màmá, ah," gbogbo tó wá ti ń jẹ́ màmá, ìyá mi máa ń value wọn because mo value ìyá mi púpọ̀. Mo ṣe bú sẹ́kún nìyẹn níbi tá a ti jókòó nínú pálọ̀ mi. Màmá yẹn náà bá ń sunkún, èmi náà ń sunkún. Mo pìtì ìyá mọ́ ìyá yẹn lára. Èmi náà bá èmi mo kọ́kọ́ ń sunkún, èmi náà fi ń sunkún. Mo gbá ìyá dúró, ìyá mo bá ti rántí ìyá báyìí. Màmá yẹn tó wá ní sásọ màmá mi, màmá mi náà ga púpọ̀ dídé sásọ kan náà. Mo wá ń fún wọn wò yá mi, mo bú sẹ́kún nìyẹn. Èyí ṣe ń tán sí ní pamílẹ́kún, ìrántí màmá tèmi yẹn ló pamílẹ́kún jọ yẹn. Wọn náà bá bẹ̀rẹ̀ sí sunkún. Mo sábà bẹ̀rẹ̀, mo ní ká má sunkún mọ́. Ẹ jẹ́ ń pe àwọn tó kù wá, mo fi pè níjọ́ yẹn ní kóòtù.
Lẹ́fi pè mí jọ yẹn, bẹ́ẹ̀ ni.
Mo ní, "Ìyá ta lóun bẹ́ẹ̀ bí yìí o bọ̀, èmi náà ń bọ̀ akọ́tù sí láwọn náà bọ̀ akọ́tù yìí máa gbé."
Mo sì ní ẹ máa bọ̀, ọjọ́ ìlèmí náà kọ́ lọ sí court.
Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ awọ́lù mọ́rọ́rà tẹ́ lọ kọ́ sí mákàmù nìyẹn. A sì jọ lọ́jọ́ yẹn, a sì jọ dé kóòtù jọ yẹn, a sì parí ẹ̀ ń bẹ̀, a sì ti sọ pé a ti foríjọ ọmọ yẹn. Àkàràkàlà, ẹ má jà wo ọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà kankan àbí ẹnì kankan mọ́. Ẹ já fi wọ́n lẹ̀ fọlọ́hún, ẹ já fi wọ́n lẹ̀ fọlọ́hún. Tọ́ba wa ìmọ̀ tọ́ba wa lẹ́gbàá tó fi nà wá lórí pa tó foríjì kan tó wá nà wá lórí àforíjì.
Ṣé ẹ rí ọ̀rọ̀ gidi lẹ́sọ, but a ní láti clear àwọn nǹkan kan fún àwọn èèyàn nínú ayé kan lè understand. Ṣe understand? Because ọ̀rọ̀ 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 ẹ̀mí ọ̀rọ̀ gùn ju ẹ̀mí àwọn èèyàn lọ. Fídíò tárábìnrin yẹn ṣe nísìnyí, ó ní Alfulani àti àwọn olóṣùká.
Ṣé èmi lọ́sùn káwọn àbí?
Àtàwọn olóṣùká, èmi ń wé sùká yẹn bí wọn náà ló ń wé sùká.
Èmi ò àwọn òwò sùn kárí.
Ṣebí láwà nílẹ̀ yìí ń wé Alfulani
Ọlọ́run ó dìde lórí.
Aha, Alfulani àti àwọn olóṣùká, bó ṣe wí náà nìyẹn. Ṣe understand? Tá a bá wá clear fáyé pé àwọn ò mọ̀ kankan ń pa ẹ̀, ẹlòmíì, àwọn èèyàn sáà ń wo program ẹ̀ tọ́dẹ̀ ń comment ń bẹ̀ pé bó ṣe rí nìyẹn.
Ẹ bá ń sọ fún pé ẹlẹ́mìí ní oṣù ká ẹjọ́.
Àmín.
Ọlọ́run ó gbélé lórí o.
Àmín, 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 àmín.
Jókòó tí ń pè mí ní olóṣùká. Ìbáwọn kan náà ń rẹrù eégún sórí. Ẹ̀wọ̀n ò rí bẹ́ẹ̀gún ṣe rẹrù tí ń rùn ni. Nínú eléyà àtẹrù orí eégún, èwo ló burú jù? Ṣé bá rí ẹrù lórí eégún wọn tí wọ́n ń gbé? Ẹ máa fi ọ̀rọ̀ tọ́jà. Tó bá yá nìsín, tá bá sọ tó ju tẹ́ wí lọ, ẹ wà ní alákatakítí ni wá. Torí ẹlòmíì náà lédè lẹ́nu tó burú ju tiyín lọ. Ọmọlúwàbí ni kálukú ń ṣe, kò sẹ́ni tí ó mọ̀rọ̀ sọ. Tàbá wá sọ òkú mọ́ yín nìsín, ẹ wà ní alákatakítí ni wá. Àwọn èèyàn gbọ́ yìí nísìnyí tí ń pè láwà ní lóṣù ká nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọ náà nù.
Àwọn èèyàn gbọ́ o.
Tọ́ ẹ̀yin èèyàn, ẹ bá ń rí nísìnyí báyìí sí tí kan lára yín tí ń.
Mo mọ̀ pé busy ni, mo mọ̀ pé busy ni now.
Ilé tó mo wà, èmi sì ń lọ sí airport báyìí. So mo fẹ́ lọ, aago 10 náà ní kí ni.
Ẹ tètè máa lọ, ẹ tètè máa lọ, èmi náà jọ yín, ṣe gbọ́.
Ọlọ́run wọ láàrin iwájú Ọlọ́run, yóò wọ láàrin ọmọ kéwù, yóò wọ láwọn ẹni rere, yóò wọ láàrin gbogbo àwọn ọmọ yìí. Ẹni tó gbé láwà ní wa lóṣùká, òṣùká ẹjọ́, òṣùká ọ̀ràn, Ọlọ́run ó dìde lórí.
Allahumma àmín.
Gbogbo tí apá rẹ̀ ò ká nínú ẹjọ́, torí pé àṣẹyìn àròyìn abẹ́ foríjì ọmọ yìí, ẹ sì tún wá ń àtàkì wa. Gbogbo tí apá rẹ̀ ò ká nínú ẹjọ́, Ọlọ́run ẹ ti ámì náà.
Àmín, àmín ya Allah, àmín ya
Gbogbo tí apá rẹ̀ ò ká nínú ẹjọ́, Ọlọ́run ó dìde lórí.
Àmín ya Allah, àmín ya Allah.
Yóò yàn, kò ní yàn, kò ní yàn, àyàfi tó bá túbà.
Àmín. Àmín, àmín ya Allah.
Ẹni tó fẹ́ dáyé ọmọ yìí rú, tó rò pé tẹ́ ń gbégbá pé ẹ̀ ń gbìjà rẹ̀, ẹ fẹ́ dáyé ọmọ àṣìṣe yìí rú, tẹ́ ń gbégbá pé ẹ̀ ń gbìjà rẹ̀, tó jẹ́ pé ẹ̀ gbìjà rẹ̀, irú wàhálà tí ọmọ yìí kàn, Ọlọ́run ó fi kàn ọmọ yín.
Àmín ya Allah, àmín ya Allah.
Because mi ò mọ kéèyàn fẹ́ sọ, kéèyàn fẹ́ tú, èèyàn fẹ́ forí jiyàn, kí ẹ tún máa dọ́ràn kánràn. Tẹ́ bá fẹ́ bá lọ́ọ̀yà yín jà, yẹn bá lọ́ọ̀yà yín jà, yẹn fi àwa sílẹ̀.
Ìyẹn ò kàn wá àti problem yẹn àti lọ́ọ̀yà yín nìyẹn, kò kàn wá náà.
Ẹ kò kàn yín. Tó bá yẹ pé abádọ́dọ̀ yín nísìn, tàbá attack yín, ẹ attack wa. Ẹ forí jiyàn, ẹ tún attack wa.
Àbí?
Gbogbo ejú yín tẹ́ wà níbi kó dàrú fọmọ yìí, tẹ́ ẹ fẹ́ kó lálàáfíà. Irú àdánwò bẹ́ẹ̀ nínú Ọlọ́wọ́ gbé báyìí náà.
Àmín ya Allah, àmín ya Allah.
Ọ̀rọ̀ yìí ti di èpè báyìí, kẹ́ máa gba èpè.
Àmín, àmín.
Wọ́n yìí tá máa wá kí nǹkan ṣẹ́tù, tá máa dàrú. Á máa wá kí nǹkan lálàáfíà, ẹ máa bàjẹ́. Gbogbo ẹni tó bá wá gbé láàrin wa lóṣùká, òṣùká ẹjọ́, òṣùká ọ̀ràn, Ọlọ́wọ́ di fún ẹ.
Àmín ya Allah, Allahumma àmín.
Ẹ ní bọ́ bí ẹjọ́.
Àmín.
Ẹ wá wo kíní kan bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ kó yé wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ṣe kíní ẹ̀wọ̀n sí Nàìjíríà. Wọ́n máa ń rí bí gọ́ọ̀nà àwọn jìn gan pé kò sí nítorí báwọn bẹ̀ wọn. Ẹ ṣírò máa tọ́ra tẹ́rù wọn tọ́fà ayélujára ká máa tọ́ra wákà. Ẹyẹ kan ò fò kó má bà láyé rí. Kò síbi tí ẹ wà láyé tọ́wọ́ lọ́wọ́ tó.
Kò sí.
Kò tó gbà ọ́, ó yẹ tì. Kódà ibi tó bá dọ̀jẹ̀ sí kẹlẹ̀ kò wọ́n ti bọ̀. Gbogbo bí tẹ bá wà lágbàáyé, tẹ bá wà lágbàáyé, tẹ rò pé bóyá àbí ẹ rò pé ẹ máa sọ̀kò látọ̀ kan sí wa. Tẹ́ fi máa kórìíra Islam, ẹ máa ní àwọn ńlá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, òkú abúrò Ọlọ́run yóò bá yín bẹ́ẹ̀.
Àmín ya Allah, àmín ya Allah.
Ẹ sì ṣe, ẹ sì ṣe. Ibi tẹ́ ẹ wà yẹn, tẹ́ ẹ ti ń sọ òkò yẹn, tẹ́ ẹ ti fẹ́ da nínú Nàìjíríà yìí rú. Ẹ fẹ́ máa dẹ́jẹ̀ sí ilẹ̀ ìkan náà ń fa Palestine àti Israel nísìn. Ìjẹ̀sìn kọ́ náà ń jà ń bẹ̀. Èsẹ̀sì ni wọ́n ń ṣe ń bẹ̀ yẹn, ẹ̀sìn kọ́ ní nfanti nǹkan tán. Wọ́n ń jà fẹ́ tọ́ ni. Ẹ̀dí ayé wa ní ayé wa.
Ilẹ̀ náà ń jà fún.
Ẹ ń pè é sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yẹ́ ẹ fẹ́ dájọ́ sílẹ̀ ní àyè gbogbo ọ̀nà tẹ́ bá gbà ní fọkànbalẹ̀, Ọlọ́wọ́ pa ẹ́ láyà ń bẹ̀.
Àmín ya Allah.
Ẹ̀sìn abilẹ̀ mẹ́ta sí.
Àmín, àmín.
Lẹ́ẹ̀kan sí.
Àmín ya Allah.
Lẹ́ẹ̀kan sí.
Àmín ya Allah. Ó dáa.
Àbí tó bá yẹ pé àwọn abá yín bí tẹ́ ìjókòó sí nìkan lókun ní táwí òní sẹ́mọ̀ yín la.
Lágbára Ọlọ́run.
Gbogbo tó bá wù inú ọ̀sẹ̀ ẹ lọ wẹ̀ látàlá Ọlọ́run, ẹ lọ odò méje, ẹ lọ wẹ̀ níta wí fún yín yóò sẹ́mọ̀ yín la.
Àmín ya Allah, àmín ya Allah.
Ẹ fi ìyá ọmọ yìí, ẹ fi làwọn ẹ̀ náà, ẹ bá ẹ mọ̀ sẹ́yìn, ẹ mọ̀ kéwì lọ. Ìyá ọmọ sísì yìí, ẹ fi lẹ̀ náà. Sẹ̀sìn rẹ̀ yìí tó bá wọ́n sí kó máa lọ sẹ́bọ̀ rẹ̀, ẹlẹ́kọ̀ọ́ pé sí Islam.
Tẹnìkan wá pèsè Ìsìlámù ni.
Ó máa lọ sẹ́bọ̀ rẹ̀ náà. Ṣé àjẹ́ náà kò àjẹ́ náà tàbí wọ̀ gan kò tó wa, ẹ̀ tẹ́lẹ̀ kò tó wa.
Àbí?
Ẹlẹ́kọ̀ọ́ pé sí Islam, ẹ kàn fìyà ẹ̀ láyà balẹ̀. Èmi ò fẹ́ kí ìyá ẹnìkan dá. Ìbá lọ máa ṣe èṣù bá kódà kó máa sinra rẹ̀ gan, ó tó ó dà. Ẹ́ ọ̀yìn dẹ̀ láyé Nàìjíríà mi ò tó bá yá àlìkámà á pàdé. Èmi ti dáríjì tèmi dé. So gbogbo àti èmi ẹ̀yin àti gbogbo àwọn tó kù àti foríjì. Àgbàlagbà ẹja fi ọ̀rọ̀ àwọn.
Gbogbo wa ti forí jìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbé call yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Alhamdulilayi, jọ̀ọ́ ẹ má bínú. Ọmọ tí wọ́n arrest lánàá tó ń gbé lọ sàbújá láàárọ̀ yìí, òun ni wọ́n pè mí nítorí ẹ̀. Yóò dá Àbújá léni àtòun àtàwọn ẹbí ẹ̀. Ṣé wọ́n ìbọn láwọn nídìí ẹjọ́ ni? Ẹni bá nídìí ẹjọ́ wọn ò fún un.
Lọ́ọ̀yà Olóbì.
Yà gbọ́rọ̀, ọ̀rọ̀ rẹ̀ ò lésì mọ́. Tẹ́ ẹ bá ní issue pẹ̀lú lọ́ọ̀yà yín, gbogbo ẹni ṣó Làbíbù sọ yìí, tẹ́ ẹ bá ní issue pẹ̀lú lọ́ọ̀yà yín, àwa àti forgive ọmọ yẹn tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá wá ní issue pẹ̀lú lọ́ọ̀yà yín, ẹ lọ bá lọ́ọ̀yà yín fa wàhálà. Ẹ má mú orúkọ tiwa mọ́ ara lọ́ọ̀yà yín, toríjọ́ tẹ̀yà tó lọ́ọ̀yà yín tẹ́ gbéṣẹ́ fúnra yín, àmọ́ níjọ́ tẹ́ jọ bẹ̀rẹ̀ ẹjọ́ yìí láàrin ara yín, àmọ́ wáyà Alifulani, wáyà Bàbá Bariga, wáyà Òkútagídí pẹ̀lú lọ́ọ̀yà yóò ṣe kàn yín. Lọ́ọ̀yà tiwa ò kàn yín, lọ́ọ̀yà tiwa ló kàn wá fúnra ara wa. Etí yín ò dìnnà nígbà táwọn lọ́ọ̀yà wa ń sọ wípé àwọn ò tako bail ọmọdé yìí, tí wọ́n dẹ̀ rí ẹ̀rọ tán lè fi tako, wọ́n rí ẹ̀rọ tán lè fi tako. Tí àgbọ́yé bá ń bẹ láàrin lọ́ọ̀yà yín àti lọ́ọ̀yà yín méjèèjì ni, on the 19 náà bá fọmọ yẹn lẹ̀. On the 19 tó lọ yìí náà bá fọmọ yẹn lẹ̀. Fàáfà táwọn lọ́ọ̀yà yín méjèèjì ń fà níwájú adájọ́ ló má dájá sọ wípé òun sún ìgbẹ́jọ́ yẹn sí on the 30. Gbogbo ayé a ti fọkàn sí wípé wọ́n á fọmọ yẹn lọ́n the 19. On the 19 l'accident yẹn ṣẹlẹ̀. On the 20 wọ́n tún ní ká gbé wá padà. On the 20, lọ́ọ̀yà àti lọ́ọ̀yà yín lẹ́jọ́ kọjú ìjà síra yín. Ẹ wá lọ́lọ́ nǹkan ló ń bínú. Lọ́ọ̀yà kan ló ń fẹ́ gbà á, lọ́ọ̀yà kan ló ń ò gbà á. Yẹn ló bí adájọ́ nú pé ẹ tí tó lé yín tó. Tẹ́ ẹ bá tó lé yín tán o, tẹ́ ẹ bá ti tó lé yín tán, ẹ padà wá. Náà fi wá fi Sunday 30 bail upper area court yìí wà ń bẹ̀ o. Bóyá ẹ ti perfect ẹ̀, bóyá ẹ ti perfect ẹ̀, àmọ́ ìní ni kóòtù yẹn, ìní ni bail ti upper area court ìní yìí ni. Àdúrà tí mo gbà ní pé kẹ́ ẹ rí perfect. Níjọ́ tẹ́ ẹ kọ lẹ́tà wá wípé bail condition tí wọ́n fọmọ yẹn ti pọ̀ jù, àwọn lọ́ọ̀yà wò takò. Wọ́n lè wọ́n dín kìíní yẹn kù. Instead of 5 5 million naira, wọ́n dín kù sí ₦500,000. Community leader, wọ́n yọ kúrò ńbẹ̀. Èmi yìí ni o, ẹ sáré yẹn. Báwo ló ṣe máa rí bail condition tèmi yìí? Báwo ló ṣe máa rí perfect? Tó bá rí bail condition tèmi yìí perfect, ọ̀ràn kan yọ kó lọ́rùn ẹ̀ nìyẹn. Ó wà kùtù on the 30. On the 30 nísìn, kí case continue, kí case má continue, ọwọ́ ta lọ́lọ́run ló wà. Tó dádájọ́ làwọn máa fún láǹfààní láti béèrè pé náà lọ́ọ̀yà méjèèjì, ta ni lọ́ọ̀yà rẹ̀? Ẹ̀tún wá bọ́ síta lóru àná, ẹ̀tún wá ń pariwo Alifulani, lọ́ọ̀yà Olóbì, bàbá Bàrígà. Kí ni tí wàá pẹ̀lú lọ́ọ̀yà Olóbì? Njọ́ tẹ̀ ń gbéṣẹ́ fúnra yín ṣàmọ́ ní. Tá a bá fẹ́ dájú yín, gbogbo fídíò tó ṣe yẹn, Fatima agbe agbẹgẹ agẹgẹ agẹdẹgúdù ẹ o, wọn náà ògbó kọ rẹ ní agẹdẹgúdù. Ìyẹn rẹ a máa jẹ́ agẹdẹgúdù. Ẹ̀tọ́ wa ń pariwo lọ́yà olórógbó kan ni o pẹ̀lú Àlùfùlání o, lọ́yà kínní kan ni o pẹ̀lú Àlùfùlání o. Kíni tí wàá pẹ̀lú tíyín? Tẹ́ bá ní issue pẹ̀lú lọ́yà yín, tẹ́ bá fún lówó, tẹ́ fẹ́ gbowó yín padà lọ́wọ́ ẹ̀, problem tí ẹ̀yin àti ẹ̀ nìyẹn. Problem ẹ̀yin à bẹ́ẹ̀, problem ẹ̀yin àti ẹ̀ nìyẹn. Ẹ̀ tó wá ń porúkọ tó wá sí orí program yìí náà la wà tá a ti ń pariwo pé ẹni wẹjú lẹ́rù bá, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ parí kinní yìí, ẹ parí kinní yìí.
Ṣẹ́yìn mọ̀ pé bóyá another case míì tó wà ń ta fún nísìn àbẹ́ mọ̀ bóyá ni mo sọ fún yín. Agbára tó ń bẹ́ ń bi sọ́ọ̀rì kò kéré. Ẹ̀ tún wá ń bú wa pé tá a bá mọ̀ pa máa wí ní case yìí ni kí là ń sọ pé kó bẹ̀bẹ̀ fún. Wáì tí ẹ̀bẹ̀ jẹ wá lógún gbà tí èso ọmọ yín. Ṣé wọ́n tọmọ rẹ tiẹ̀ ń ké lábẹ́ rẹ tó ráyè rántí ọmọ rẹ ló rántí ọmọ ọlọ́mọ? Ṣé wọ́n tọmọ rẹ ń ké lábẹ́ rẹ, ọmọ rẹ ó ń ké lákàtà rẹ, ọmọ rẹ ń dún lábẹ́ rẹ, o ráyè tọmọ rẹ ló wà ráyè tọmọ ọlọ́mọ kan tí ń bẹ lẹ́wọ̀n? Àwa la gba lọ́yà, àwa la fún lówó, ẹ kí ẹ kú oríire. Àwa la gba lọ́yà, àwa la fún lówó. Iṣẹ́ tá a dẹ̀ rán kọ́ ní ń jẹ́ iṣẹ́ wo lẹ rán ju pé kó máa bá ilé ẹjọ́ fà lọ kí ta lọ́lọ́ máa pẹ́ ní prison. Ok, iṣẹ́ tẹ́ rán ni pé kó máa bá ta lọ́lọ́run fà lọ, kó máa bá ilé ẹjọ́ fà lọ kí ta lọ́lọ́run lè pẹ́ prison. Iṣẹ́ tẹ́ rán nìyẹn. Mo gba aládùúrà fún gbogbo ẹni tó wà lórí ètò yìí lénìí, whether you are a Muslim or you are a Christian or ò ṣe kankan, oorun ọjọ́ kan èmi àti ẹ à ní bá wọn sùn lẹ́wọ̀n. Bó bá sùn, àwa tá a máa ń lọ, tá a máa lọ físìtì prison, béèyàn bá sun oorun ọjọ́ kan lẹ́wọ̀n, béèyàn bá sun oorun ọjọ́ kan ní ẹ̀wọ̀n, àìsàn ayérayé ní ògbé kò ń bẹ̀. Kátó wálé yẹn wá ń lo 70 something days lọ, à ń lo 70 days. Orí prógámù yìí náà la wà tá a tún gbọ́ pé murder of all cases ó wà ńlẹ̀. Ẹ gbìyànjú àti wá gbogbo ọ̀nà. Orí prógámù yìí náà ṣáà la wà tá a ti ń gbọ́ murder of all cases ó wà ńlẹ̀. Wáyì tètè àwọn èèyàn, wáyì tètè àwọn ọkàn àwọn èèyàn fọ́. Ṣé Bíbélì kan náà ló sọ ni pé kíní kan ọkàn àwọn èèyàn wọ́n ṣègbé torí pé wọ́n ṣègbé? Wáyì tọ́kàn àwọn èèyàn fọ́. Àbórí program yìí kọ́ ni gbogbo wa wà tá à ń gbọ́ pé murder of all cases wọ́n ló tún wà lẹ̀ fún. Láì bẹ̀rẹ̀ ẹjọ́ rárá, Sàràkọ́ Habib, àì bẹ̀rẹ̀ ẹjọ́ rárá lórí ká gbá bail, ká gba bail, wọ́n sọ pé ó ti lọ almost going to 70 days. Ṣe agbára ò sí lára sọ́ọ̀rì ni? Ẹ̀bẹ̀ lẹ fẹ́ jẹ, ṣe fẹ́ kú nítorí ẹ̀bẹ̀ ni? Ẹ̀bẹ̀ lẹ fẹ́ jẹ, ṣe fẹ́ kú nítorí ẹ̀bẹ̀ ni? Ìyá ọmọlọmọdé yìí ńlẹ̀, òun rà ńlẹ̀, òun lọ, òun bọ̀, òun ṣe ń gbá. Ṣé wọ́n tó tẹ mójútó ọmọ rẹ tó ń dún lábẹ́ rẹ ló ka ọmọ ọlọ́mọ kún? Ẹ̀yìn ìka dédé yìí, mo mọ̀ pé wàá tún jáde o, wàá tún jáde o. Èmi ò mọ lọ́ọ̀yà olórógbórí o. Bẹ́ẹ̀ ni, torí àwọn èèyàn mi ṣègbé torí wọn kò ní ìmọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù. Ẹ ṣé bàbá. Wáyé tẹ́ ń ṣègbé báyìí? Ṣẹ́jọ́ wa dáa ni? Ẹjọ́ ò dáa. Sorry and thank you, very powerful. Ọlọ́mọdé àrí ìbínú Ọlọ́run. Tani ẹ ìbínú Ọlọ́run kọ́? Jẹ́ ń sọ fún ọ kí lọ́ọ̀yà olóbì àbí lọ́ọ̀yà kílẹ̀ pé tí ó bá lòun fẹ́ gba béèlì ẹ̀, tí ìbínú Ọlọ́run ò bá kú lórí ẹ̀, kò ní rí gbà. Ẹ bá wọ́lọ́run lálàfo, ẹ bá wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run dáríjì àwa náà, kó dáríjì gbogbo wa. Bẹ́ẹ̀ ń sọ fún yín, ẹ̀dẹ̀ ń ṣàgídí ọlọ́pẹ́ ẹ̀sìn ńlé náà ni. Ẹ bá wà ńlé ẹ wà àwọn ìlú èbó dájọ́ wọ Nàìjíríà lọ wo gbogbo ẹ̀dẹ̀ wà ń lu èbó ẹ̀ níṣẹ́ wọn o. Àwọn àtàwọn Nàìjíríà náà níṣẹ́ wọn o. Kò sẹ́wọ̀n kan tó da ẹ̀wọ̀n lẹ̀wọ̀n ń jẹ́ o. Ilé prison, ilé ni ilé ẹ̀wọ̀n. Ilé mansion téèyàn kọ́ kalẹ̀ táwọn èèyàn ń gbé tó ń gbádùn bẹ́ẹ̀, ilé ni. Ilé méjì lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ilé ẹ̀wọ̀n, ilé ìgbádùn. Ilé ìgbádùn làwa fẹ́, àfẹ́ lé ẹ̀wọ̀n.
Lọ́n lọ́jọ́ yìí ni kò ṣàánú wa. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti lọ wo program Alfudawa ní 4:30. Wọ́n fẹ́ analyze ta ló ń bínú sí ta lọ́lọ́run, ṣọlọ́run ló ń bínú àbí ta ni. Ẹ kí gbogbo akájọ yìí ní 4:30. Àbí náà ń ṣèrìn àjò báyìí, kọ́lọ́n kó wọlé ànábì kó ṣọ́ wa. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́jọ́ ìyá wa Olúfúnkẹ́ Ọdẹ́lẹ́yẹ Babalẹ́yẹ, ojú òní tì yín lágbára ọlọ́mọba. Bọ́lá Nelson dot dot, gbogbo yín, ojú òní tì yín o. Ọlọ́run á gbàdúrà wa o. Gbogbo wọn tí níta bá sọ láàárọ̀ yìí tó bá bí ẹ nínú, má bínú. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á yọ́nú sí wa, inshallah. Ẹ ṣé tẹ́jọ́ yín wa o. Salamu alaykum wa rahmatulahi wa barakatu. Ìyá wa Zainab, ẹ wá kọ́gbọ́n, ojú òní tì yín, inshallah.